Báyọ̀ fi pariwo, ẹ orí ẹ pé o. Wọ́n ní kí ẹ kàwé ẹ̀ ní kàwé. Báyọ̀ fi pariwo. Ó ṣe kí ni tán? Àyọ̀ká, báwo lẹ ṣe? Ṣé kò gbé cheat wá ní class mi ṣá?
Rárá o, èmi yàtọ̀ sí aládùn tó béèrè wọlé, mo dẹ̀ yàtọ̀ sí tẹ́lẹ̀ wọn tó béèrè wọlé.
Wọ́n ṣe kí ni? Tẹ́lọ̀ tẹ́lọ̀ pa you see me? Hello. Both of you are fired. Both of you are fired.
Sọ́rí lẹ́yìn àwọn adélé ọ̀gá wọn yà á ní ọmọ yẹn ẹja yìí wọ́n náà ẹja náà fi sísẹ́ nìyí o láì jẹ́ pé àwọn oníwọ̀n àpò ìpèsè wọn. Bí mo ṣe kúrò ní kiri báyìí tẹ́mi kàn fẹ́ tiẹ̀ wọ ìwé kí n kà bọ́lẹ̀ ló. Tẹ́lu
Ẹ̀gbọ́n mi.
Ayọ̀ká kọ́ àbí kí ni wọ́n ń korúkọ rẹ̀?
Òun ni.
Orí rẹ̀ ò dáa, orí rẹ̀ ò dáa. Àìfi ní pé ní àìfẹ́yàn péyàn. Ṣé ẹgbẹ́ lẹ́yìn méjèèjì tó wá jẹ́ pé wọ́n tètè ń bí ìmọ̀ ni ó yẹ kí ti bírù rẹ̀ lọ́mọ.
Bíi méje.
Bẹ́ẹ̀ wá sọ wẹ̀rẹ̀ tó dàbí aṣọ àwọn ọmọ ṣé kí ni àìsí science student náà agriculture no kí ló bá wọn mú kí ló wà mẹ́ má wá yẹ ó dàbí ìgbà tó tọ́jú àgbálùmọ̀ síbẹ̀.
Ẹ̀gbọ́n mi, tẹ́ bá rí nǹkan tó ọmọ burúkú yìí ṣe fún mi class. Mo ti gbé ìwé yẹn sí abẹ́ ẹsẹ̀ mi báyìí.
Ẹ gbà mí.
Mo ń jíwò, mo ń jíwò, mo ń jíwò. Bọ́mọ yìí taṣẹ́ mi sẹ́ńsì rí ọ nìyẹn.
Ẹ sóò ní headmaster ni.
Ọba àdáyé fún mákẹ́tà.
Olórí bukọ ńgbà tó ọmọ kọjá lọ́mọta ọ gbọ́dọ̀ lọ àrẹ́nà kọ lọ sí ṣọ́ọ̀bù ńbẹ.
Tó bá sọ fún tíṣà pé èmi o, èmi o, orí adé o.
Ṣé bó ṣe pariwo bí àjọbí ewé náà nù?
Èmi mo lọ́tò, ọ̀tò ni mo lò.
Ìwọ náà ní sọ tó lórí burúkú ṣàlàyé tó ṣẹlẹ̀ ní.
Ní ó bá sọ pé èmi ń jí ìwé wò, mo dẹ̀ jí ìwé tó tán. Ó bá fa ìwé mi ya, mi lè parí iléèwé mọ́.
Kí ni escort gbé?
Esco kọ expo.
Expo ni. Ah, ó lè rò pé.
Kò lè parọ́.
Bí àwọn ṣe ń bímọ, ṣé èèyàn ní ti bí rẹ lọ orí ẹ̀ orí ẹ̀ orí ẹ̀. Orí ẹ̀ ẹ mo fẹ́ nà ọ yẹ.
Ajá wèrè wọn lọ fọ kálẹ̀. Fún àgbàlùmọ̀ wèrè.
Tí ẹ wá ná, ṣé o ò jíwèé wò mí? Ìgbà tí mo wá fẹjọ́ sùn wọ̀, kí ló fẹ́ wá ṣe? O fẹ́ nà mí, èmi Àyọ̀ká. Ẹ mọ̀ pé ìyáláyà yín, ẹgbẹ́ mi ìsí mẹ́tì mi ìsí lẹ́wù yín, ìyáláyà yín, ìyá tó bí ìyá yín lèmi pẹ̀lú ẹ̀jọ̀ wà lẹ́gbẹ́. Ẹ fẹ́ wá nà mí, èmi Àyọ̀ká. Ẹ tiẹ̀ mọ̀, ẹ tiẹ̀ dúró, ibo nìyá fẹ́ jẹ lára yín gan?
Láì sá tó ní Jésù ìwọ náà mi.
Àbákòbá.
Àyọ̀ká máa ń sẹ́yìn.
Láì ṣe pé láì ṣe tẹ́lọ̀.
Ó yá yá yá. Aṣọ rù yín.
Mọ̀lá wọ́n ní o láì sọ pé báwo ni wọ́n ti
Ẹ tiẹ̀ ní kankan. Ẹ lè fẹ́ wá fèsì èmi Àyọ̀ká. Ah, kí ló kù ooo? Kí ló kù tí mo tiẹ̀ lè gbà? Ó yá, ṣòkòtò yẹn bá kọ. Ẹ wọ àwọn méjèèjì, ẹ bó ṣe rí. Ẹ wò ó, eléyìí jẹ́ àríkọ́gbọ́n fún yín.
Sẹ́rí òun gangan ló wá léwe, mi ò tẹ̀lé wá léwe, èmi kàn sí wa ẹ fẹ́ mi lọ sọ tèmi kó mọ́rin òun lọ.
Ẹ jọ̀ọ́.
Ṣé rí season 1 mo fún ẹ̀yin méjèèjì yìí, ṣé rí wọn season 2 máa ṣì wá máa fún ẹ season 2, máa fún ẹ season 3 ṣùgbọ́n.
Èmi Àyọ̀ká yà yín ti lọ dé.
Jẹ́ kí sísìn ẹ̀ dé 13. Àti Àyọ̀ká, yes ma, ẹ fẹ́ mi lásọ tèmi ẹ jẹ́ lọ lẹ́ẹ̀ẹ́.
Ẹ jọ̀ọ́, bọ̀dá mi ẹ dáhùn.
Ádámù.
Bọ̀dá mi ẹ dáhùn.
Ó kó yà wèrè táyì bọ̀dá rẹ̀ Ádámù.
Láì ṣe nínú ọgbà Ídẹ́lì.
Ọgbà Ídẹ́lì kọ́ ọgbà àdẹ̀rà ni tí wọ́n kọ́ ló kó mi sí.
Ihò làwà.
Ihò.
Ẹgbọ́n mi kìíní yìí ń dìde.
Mo rò pé ìrẹ́ burúkú wọn sòkòtò wèrè tó dàbí kọ́tìnì ayé. Kẹ́kẹ́ mú lọ, ìwọ lọ sọ́kọ́ wọn lọ bí sùkúl. Sẹ́mi kọ́ ni wọ́n.
Àyọ̀ká o, alágbára. Àyọ̀ká o, ara ló sọ̀rọ̀ fún mi. Kò ṣe kọlù, kò ṣe báwí, kò ní bẹ̀rù o. Àyọ̀ká o, alágbára.
Kò sẹ́ni tí ò lè bá wí, kò sẹ́ni tí ò lè bá jà o.
Ẹ lọ dẹ̀ change bọ́tà.
Àgbàlagbà ọjọ́ lójú o. Ẹnu ọ̀ka nílẹ̀ tilẹ̀ tó kó.
Àyọ̀ká Àyọ̀ká, bó nìkan.
Ẹ dúpẹ́.
Ṣé kò sì ṣá tó kọ̀dá jókòó yìí?
Ọ ẹ máa wo ti yín.
Omi ń làágùn nítorí ìyàwó mi ní débi ń pé my love, ara ẹ̀ ò yá and owó tí màá fi gbé lọ sí hospital mo wá, mo ti rí inú ẹ̀, màá kọ́ tiẹ̀ kọ́kọ́ deposit lẹ́nà, kọ́ tiẹ̀ bá máa treat ẹ̀ lọ́nà, màá sanwó tó kù. Àyọ̀ká, mò ń bọ̀ náà, jẹ́ ń sáré wò.
Ó dà bẹ́ẹ̀ wá ná ẹ wá ná.
Àyọ̀ká, ṣé kò sí? Àyọ̀ká, ṣé kò sí?
Ìyàwó yín tó ń
Wọ́n
rún wọn lọ́wọ́.
ẹlẹ́dàá mi ọ̀run. Débi pé bọ́ọ̀ sọ̀rọ̀ ẹ̀ mọ̀ ẹ́ bá. Débi pé, débi pé, débi pé Àyọ̀ká sọ lórí ẹ̀
Ẹ wá o, ẹ wá o, ẹ
Agbọ́bàdì rọ́ sí mi lẹ́nu.
níbẹ̀. Débi pé gbogbo bí mo fẹ́ràn ẹ̀ tó,
Agbọ́bàdì rọ́ sí mi lẹ́nu.
ẹ wò ẹ wò ẹ wò.
Àyọ̀ká, torí pé báyà ẹ̀ fẹ́ yá ni mo yẹ mọ́wọ́
Àyọ̀ká.
Ẹ wá lù.
kiri. Àyọ̀ká, Àyọ̀ká, Àyọ̀ká,
Ẹ ní sùúrù, èmi ò ní kẹ́kọ̀ọ́ ìyàwó yín o. Ẹ lọ fún ara yẹn yẹn
débi pé, débi pé bí mo ṣe nífẹ̀ẹ́ tó.
Kò rí bẹ́ẹ̀ bá lè mi. Kò rí bá lọ́bí òyà.
Nǹkan tí mo dàrú débi pé kò dáa, débi pé, débi pé, débi pé, inú má jì o, débi pé, débi pé, débi pé.
Ó wá fún mi lágbo ni, ó rọ̀gbọ̀ sí mi lẹ́nu ni ó. Àgbo ní rọ́ sí mi lẹ́nu. Kò rí bẹ́ẹ̀. Ọkọ mi jọ.
Kò sẹ́ni tí ò lè bá wí, kò sẹ́ni tí ò lè bá jà o. Àgbàlagbà ọjọ́ lójú o. Ẹnu ọ̀ka nílẹ̀ tilẹ̀ tó kó. Abámọ̀dé jà o, abárúgbó jà o, kò ní bẹ̀rù ènìyàn o. Àyọ̀ká ni o nílé lóko.
Stop there, madam. Ló mẹ́jọ.
Kò sẹ́ni tí ò mọ̀, kò síbi tí a ò ti mọ Àyọ̀ká o.
Kò sábà yìí. Hey, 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 yeah, go down.
Àyọ̀ká o, alágbára.
Ẹ̀yin bàbá ọkọ mi, ẹ ṣàánú mi torí olówó ẹjọ́.
Àyọ̀ká o, alágbára ni.
Hey, madam, tó bá fẹ́ rí àánú gbà, o ní láti cooperate pẹ̀lú wa. Guy, gba báàgì yẹn lọ́wọ́ ẹ̀. Ẹ bá ti fún mi tọ́. No, no, eh, eh. If I hear any I'm ready to saga you. Better cooperate. O ti gbọ́? Oya, guy.
Tó bá pariwo ń bẹ̀ yẹn, ọmọ waste ẹ̀ dànù ni o.
Tó bá dún, tí bá gbọ́ anything.
Ó dà kó ti dà yẹn.
Olè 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 olè, ayé mi. Olè olè, ẹ gbà mí ará àdúgbò, olè. Ó ti kó mi lọ, ó ti kó mi lọ. Mo dárò, mo dárò.
Ẹ káàbọ̀.
Àyọ̀ká, àwọn wí bẹ́ẹ̀, ó ṣe bẹ́ẹ̀.
Kí ló ṣẹlẹ̀ mọ́? Kí ló ṣẹlẹ̀?
Ó sọ fún mi láàárọ̀ yìí pé kí n má lọ sọ́jà. Kó sì pé mo mọ̀ pé bó ṣe máa rí lè má lọ sọ́jà.
Ẹ sọ fún mi, kí ló ṣẹlẹ̀?
Àmọ́ torí pé ṣọ́ọ̀bù mi ti rù ni mo ní pé kí n lọ ra ọjà sí ṣọ́ọ̀bù mi. Ọmọ mi, mi ò dé ọjà rárá. Tí àwọn olè tán fi gbowó lọ́wọ́ mi.
Ah! Ah, ilé àwọn olè yìí ò ní dá mọ́ mi, mo dẹ̀ sọ fún yín. Ah! Mo sọ fún yín kí ẹ má lọ. Ah! Oh.
Wá, báwo ni wọ́n ṣe mọ̀ wípé àwọn olè máa gbowó lọ́wọ́ mi?
Ah! Mummy, ara ló sọ fún mi. Ara dẹ̀ ṣe sọ fún mi, mo ṣe sọ fún yín pé kẹ́ má lọ. Ah!
Àyọ̀ká o, ara ló sọ̀rọ̀ fún mi.
Oh.
Àbí ọmọ kò sí nǹkan tó kì í ṣẹlẹ̀ báyìí.
Kò ṣe kọlù, kò ṣe bá wí, kò ní bẹ̀rù o.
Ṣé ìwọ àti àwọn olè lọ́jọ́ di? Wọ́n wá gbowó lọ́wọ́ ìyá ẹ̀.
Ah, rárá, mummy máa ṣe mummy mi lè rán àwọn olè kún
Kí ló fẹ́ tí mi ò fún ẹ?
Kò sẹ́ni tí ò lè bá wí, kò sẹ́ni tí ò lè bá jà o.
wá gbowó yín. Ah!
Àbí ṣó ti jọ́ ìní àwọn àbó tí
Àgbàlagbà ọjọ́ lójú o.
Mummy mi.
wà ní ẹgbẹ́ ni?
Ẹnu ọ̀ka nílẹ̀ tilẹ̀ tó kó.
Ah, ẹ wo mummy mi lájẹ mi lè rán àwọn olè kún wá gbowó lọ́wọ́ yín.
Abámọ̀dé jà o, abárúgbó jà o, kò ní bẹ̀rù ènìyàn.
Nǹkan tó ṣẹlẹ̀ pé lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, ara máa ń sọ fún mi, tí bá dẹ̀ ti sọ, ó máa ṣẹlẹ̀.
Àyọ̀ká ni o nílé lóko.
Ah!
Ara sọ fún ẹ.
Kò sẹ́ni tí ò mọ̀, kò síbi tí a ò ti mọ Àyọ̀ká o.
Mummy, ẹ mọ ohun tó máa ṣẹlẹ̀. Ẹ má ronú, ẹ má sunkún. Mo mọ̀ pé lágbára Ọlọ́run, lọ́sẹ̀ yìí àbọ̀sẹ̀ tó ń bọ̀, ìyanu máa ṣẹlẹ̀ lágbára Ọlọ́run.
Àyọ̀ká o, alágbára. Àyọ̀ká o, alágbára ni.
Ṣé rí gbogbo ṣọ́ọ̀pì, gbogbo ẹ̀ ló máa kún, ó máa kún ju bó ṣe rí ìlọ̀gùn. Ẹ má ronú o, ṣe gbọ́.
O tún sọ̀rọ̀.
Mo promise yín.
Ṣé wàá rí ilé tó ṣe sọ yìí? Mo fara mọ́. Sórí ìyanu yẹn, jẹ́ kó ṣẹlẹ̀ ní kíákíá.
Ẹ ṣáà máa wo, ìyanu máa ṣẹlẹ̀ mọ́ mi lágbára Ọlọ́run, ìyanu máa ṣẹlẹ̀, ó máa ṣẹlẹ̀, ìyanu máa ṣẹlẹ̀.
Ó máa ṣẹlẹ̀. Ìyanu á ṣẹlẹ̀. Tún sọ lẹ́ẹ̀kan sí i.
Àmín, àmín. Ah, òun wá ìyá wọn lè yín oní.
Ẹ ṣeun ọ̀rẹ́ mi.
Bàbá.
Ẹ ṣeun gan. Ọ̀rọ̀ ọjọ́ tá à ń sọ ọjọ́ ni, báwo la ṣe ṣe sí ọ̀rẹ́ mi?
Ọ̀rọ̀ tá a sọ pọ̀ ìwọ ń bẹ̀.
Ọ̀rọ̀ ọmọ rẹ.
Àyọ̀ká, ẹni mo sọ pé àgbà ló lè fẹ́. Wo, ìwọ ló lè fẹ́ tọkàn mi lè balẹ̀. Ẹ ò wọ náà ọmọ rí bí ọmọ rẹ, ọmọ rí bí ìyàwó rẹ, ìfẹ́ ó jìnnà sí mi ní dákun. Ó wù mí kó fẹ́ ni.
Ọ̀rẹ́ mi, ṣèbọ́dún kan ló kù fún Àyọ̀ká.
Kí èwo lọ́wọ́ mọ́ ń pa rẹ̀? Ọdún kan náà ló kù tí èyí jáde báyìí. Ẹ ó jáde lọ́dún.
Ó bá ti ṣe kó tiẹ̀ kó wálé mi kó má ti hàn yín lọ léèwé. Ọ̀rẹ́ mi, kó má ti hàn yín lọ léèwé, ó bá fi lè ṣe kó wọlé mi léni, ọjọ́ kejì ń fún ọ lọ́kọ̀ tuntun ni.
Tó bá wọlé rẹ lónìí.
Lágbára Ọlọ́run, agbára mi gbé.
A ò ṣe dáadáa.
Ọ̀rẹ́ mi, kó má ti hàn yín lọ léèwé, ó bá fi lè ṣe kó wọlé mi léni, ọjọ́ kejì ń fún ọ lọ́kọ̀ tuntun ni.
Ó ṣe dáadáa. Ó bá ti sọ fún mi láti jọ yìí, kí ni ṣe ń lé gan tẹ́lẹ̀? Ó ti dáa.
Ọ̀rẹ́ mi, jọka ti bí ìbẹ̀rẹ̀ gbà. Àná mi o, àná mi o, àná mi o, àná mi o.
Ọ̀rẹ́ mi ti dé. Ilé ò ní dààmú.
Àmín.
Ó ti Wo bí mo mi ṣe ṣe o, tílé òní ọ̀bà sún, ń yànjú ẹ̀, ń yànjú ẹ̀.
Ọ̀rẹ́ mi.
Ebo ní gbọ́kọ̀ lọ́jọ́ kejì.
Lágbára Ọlọ́run.
Ọkọ̀ tuntun.
Lágbára Ọlọ́run.
Ń gbọ́kọ̀.
Lágbára Ọlọ́run. Ọ̀rẹ́ mi.
Ẹ báyìí. Dádìgbò, ẹ̀yin mò ń kì.
Wọn fẹ́ o. Ayọ̀ká, dákun, ìwọ ọ̀sẹ̀ mojú ọ̀sẹ̀ mọ́ra bí oníkìní ńlá báyìí. Ọkí mi lẹ́ẹ̀kínní wọn dáhùn, ọkí mi lẹ́ẹ̀kejì ọyẹ káwọn mọ̀ pé n ti ń sinmi kọ́ ní sọ ọ sì mọ lọ́lọ́ ọlọ́gbẹ̀mí rẹ pọ̀ ni. Dákun, gbé mi jùlẹ̀, n ti ń sinmi kọ́ ní sọ o.
Ó dáa, kí ló ṣe yín?
Mo dárùn, dákun, sẹ́rù rẹ lọ́wọ́ béèrè pé kí ló ṣe mí. Dákun, sọ ọ̀rọ̀ ọ̀nà àbáyọ kankan, sọ ọ lè rí ọ̀nà àbáyọ kankan láyé bó ṣe lè mú kéré mọ́ sí ti ń ṣe mí ni.
Ẹ ṣàṣàn kan tó ń ṣe yín. À, kí ló dé?
Ìṣèyàn mọ̀ sí ẹranko ẹ̀ mọ̀ gbà mí, ẹ̀rọ bí ti ń bá mi sọ̀rọ̀ ọ̀dà àmọ́ láyọ̀ láti sọ fún ọ, ìyàwó mi bímọ ni.
Ẹ kí lẹ sọ? Ìyàwó yín bímọ? Ẹ kó ewu ọmọ, ọkùnrin àbóbìnrin?
Mo mọ̀ pé ohun tí wọ́n gbọ́ lọ́dọ̀ rẹ kò lè mọ́pọlọ wá rárá. Èmi tí mo sọ fún ọ pé ìyàwó mi bímọ tọ́sí bá mi lórí ìrònú, dákun, ṣé ń wúre ni àgbàlagbà tó ní tó jí láàárọ̀ kùtù tí ń sáré kiri, ṣé àwọn akílẹ̀ rẹ̀ pé ṣẹlẹ́dà ṣẹlẹ́dà ni yóò jí jáde ní ọmọ sáré kiri. Inú mi dùn ni bí mo ṣe ń bọ̀ sọ̀rọ̀ ìyá Àyọ̀ká láàrin èmi rẹ, 1,000 tó wà lọ́wọ́ mi láyé lọ́rùn rẹ̀ ọ̀tún là ń kó mọ́, wọ́n sì pàṣẹ náà sáà mọ́ bí mo ṣe jẹ́ láàrin ìlú. Dákun, ìyàwó mi gan-an lẹ́yìn pé àgbà lọ́sibítù, mo sì jẹ wọ́n lówó, wọn sọ tán, àmọ́ bí n gbà wọn yín lẹ́yìn wọn mọ̀ mí dáadáa iná jẹ́ wọ́n fi ilẹ̀. Dákun, bó wọn ṣe sí ọ̀tún ra ni ṣé kò tó rònú sọ́jà kínú mi wá máa dùn.
Ẹ mọ̀ wọ́n tẹ máa ṣe, ẹ lọ play Bàbá Ìjẹ̀bú.
Kí ló gbé?
Bàbá Ìjẹ̀bú. À, kí ló dé? Ẹ má yọ mí lẹ́nu jàre.
Ṣé eléyìí tí máa ń wà nínú kíní pupa wọn tó máa ń já ẹ bébà gbélé bébà ilé wọn lọ́wọ́?
Ẹ gẹ̀tẹ̀.
Ọ̀dọ̀ kọ̀ọ̀kan bàá jẹ́ ọ̀ní bàbá Jẹ́bù, kí ló ń jẹ́ bàbá Jẹ́bù? Pàkéjì rẹ̀ pọ̀ ju Àyọ̀ká ń tọ́sẹ̀lẹ̀ rí èmi èyí ta, àmọ́ mo ibi tí wọ́n ti ń ta dáadáa. Ẹlẹ́dàá gbogbo tí ń jẹ́ tẹ́tẹ́ láyé, ẹlẹ́dàá mi rọ bí mo tá gbogbo ayé ń jẹ mi ò ní jẹ ńlọ́jẹ́ kí n ra ara yá dú ara mi.
Ẹ lọ try ẹ, tẹ bá débẹ̀ ẹ lẹ́fẹ̀ẹ́ play 3220 too sure.
Kí ló pe nọ́mbà wọn?
3220 too sure.
Kí ló pe lẹ́ẹ̀kan sí?
3220.
Sọrí pákéjì rẹ̀ ìgan wá pọ̀, oral English tó fi pé yìí ọ̀nà ìjẹ́ ń gbọ́ 3220.
Èèyàn tó bá fẹ́ ṣe yín lóore gan kò rí nǹkan ṣe. Ẹ lọ ta 3220, kẹ́ fi 1,000 yẹn sí gbogbo 1,000 yẹn.
Ó sì dá ọ lójú pé owó yìí ò ní tún lọ. Ṣé kìí ṣe pé ọ̀fẹ́ wa kó bá ṣòro mi?
Mo fẹ́ kó bá yín ni. Ẹ lọ tá jàre.
Kí n lọ ta báyìí báyìí?
Ẹ lọ tá.
Ó sì dá ọ lójú, ó dá ọ lójú Àyọ̀ká. Tó yẹ kó jẹ́rú ọmọ pínísì ni ó tún wá wá mọ́pọlọ mi ṣeré. Yàsín, bí n bá gbé àpò márùn, bí n bá gbé dànù, ọmọ yìí ó gbè pé o. Ọmọ sì lè jẹ́ tó tó ló sọ. Ẹni tí èlò èdè, ẹni tí ò lọ ọkọ èdè díẹ̀, wọ́n bá fà wọ́n bá fà ó.
Ẹ géèmù ló fẹ́ play.
1732 200.
Ọmọ ọlọ́pẹ́. Ìyanu àṣẹlẹ̀.
Àmín sà, ó dàbọ̀ sà.
Wo ni ẹ ó kalẹ̀. Wo ni ẹ dákun ọmọ yìí, bàbá Ìjẹ̀bú mo béèrè.
Bàbá Ìjẹ̀bú, èmi tó ń pín bàbá Ìjẹ̀bú.
Ìwọ ni.
Èmi bàbá Ìjẹ̀bú.
Ìwọ ni. Inú mi dùn láti mọ̀. Ó ní dààmú. Ẹ̀yin dákun. Mo fẹ́ ta bàbá Ìjẹ̀bú, àmọ́ mo fẹ́ kọ́ ọ là mí lóye bó wọ́n ṣe ń ta, bó lẹ ṣe ń ta.
Ayò pọ̀, mi wàá mọ̀ ètè máa fẹ́ ta ń bẹ̀. Ṣé bingo ni àbí fletcher àbí fortune?
Do sórí bó kà á jù bẹ́ẹ̀ lọ kò yé mi èmi sórí èwo wọn ń ta lọ́wọ́lọ́wọ́ báyìí tí mo lè kówó sí gbàmù.
National ló wà lọ́wọ́lọ́wọ́ báyìí, national ló ń lọ báyìí.
Ẹ ó dà, ó yá, òun náà ni wọ́n bá ń tẹ̀ sí, bá ń tẹ̀ sójú ẹ̀, ọ́ tẹ 32 àti 20.
32 20, 32 20. Èló ni kí n fi sí?
Ibi tí ṣòro wà nù, èmi ò lówó lọ́wọ́ o, ọba ń fi 1,000 sí.
1,000.
Kí ló dé? Sọ kéré jù ni, sọ kéré jù ni àbọ̀ pọ̀ jù, àbí kí ni arúgbó tó pa bí ìgbà tí ajá àbá géèyàn jẹ yìí?
Má dé níyàn, má dé níyàn, má dé níyàn, má dé níyàn, níwòyí ọ̀la má dé níyàn. Ẹ má bínú, nẹ́tíwọ̀kì yìí.
Ah, ó máa ń sàwọn náà bí fóònù ni.
Má dé níyàn, má dé níyàn, níwòyí ọ̀la má.
Sóhun rè ọbẹ̀ rè.
Owó owó.
Sórí ẹbí tí mo fẹ́ béèrè ni pé níbo ni wọ́n ti gbowó, ṣé ibi ni àbí wọ́n lọ báńkì?
Ẹ kọ́ mo wà ní ẹ má bínú.
Ṣe sùúrù, kí ni mo ń sẹ̀yìn èèyàn wa pẹ̀lú ọ̀rọ̀ owó báyìí? Sẹ́mi tí mo wá bí Yorùbá ẹ̀ mọ̀ fẹ́ràn owó láyé o. Sórí dákun, pẹ̀lú tí mo ta ẹ̀ nísìn, èló ni wọ́n jẹ?
Two sure, 220 ni.
Ẹ́ mọ̀gẹ́ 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 mọ̀gẹ́, lórí 1,000 wọ́n gba 20 220, ṣé bí wọ́n ṣe ń jẹ́nu?
Bẹ́ẹ̀ni.
Ọlọ́run ló ní ń béèrè. Dákun, bí n bá wá jẹ nísìn, ṣé báǹkì ni wọ́n ti lọ gbowó ni àbọ́dọ̀ rẹ̀ ń bí?
Ẹ má fojú di ṣọ́ọ̀bù mi bí aṣọ́ọ̀bù mi kéré o. Ọ́fíìsì wà lójú ẹlẹ́gbà, ibi báyìí tẹ̀tí máa gbà á nì. Bẹ́ẹ̀ jẹ́ 1 million máa fún yín láàárọ̀, ìmọ̀ ìsan 1 million jáde.
Ìwọ náà ni wọ́n wà bá. Ó sì ka 220 lé mi lọ́wọ́ ní tilẹ̀ ń tọ́ lọ́hùn.
Máa kó fún yín káàṣì báyìí, má fojú di bí o.
Ọmọ ni ọ, ìwà rẹ dáa, ìwà rẹ dáa. Ẹ wá, ẹ bí aago mélòó wà ní kínní ni wọ́n wà gbowó?
Aago 4 lẹ máa wá.
Irọ́ o. Bẹ́ẹ̀ ni.
Ó dà pé kíní kò fẹ́ yé mi láàrin ẹ̀mọ́. Kíní ìṣú ọ̀fun yín gan-an.
Ọ̀ṣù ọ̀gìdì ni gbé mi mọ̀ sọ̀rọ̀.
Ẹ gba nọ́mbà lọ́wọ́ wèrè ni.
Orí ẹ ló burú, bàbá rẹ ó gba nọ́mbà lọ́wọ́ wèrè. Ọ sì sọmọ dáadáa sí mi o, wọ́n bínú tí mo sọ sí ọtọ gbọ́. Sórí ọ̀rọ̀ ẹnu mi ọ̀dà, àmọ́ kì í sàsìkò yìí, ọdẹ yẹn aago 4 tí n bá gba kónkó sí ọ gbèsè àrùn rẹ ọmọ dáadáa.
Àyọ̀ká o, alágbára, Àyọ̀ká o, ara ló sọ̀rọ̀ fún mi. Kò ṣe kọlù, kò ṣe báwí, kò ní bẹ̀rù o. Àyọ̀ká o.
Àgégùn ni.
Àgọ́ eégún ló ń gbé àwọn tó ń gbé abántoko, wọ́n ti débi láti 6:45. Kí ni problem ẹ? Ojú yẹn á rí lónìí. This is not your first time. Get shot.
Mr. Kudaisi. Mama sábà ọjà ní àwọn eléyìí ṣe. Ẹ wá rí mi, wọ́n ẹ̀sẹ̀ bọ̀ sí. Ní aago 9 àbí bẹ́ẹ̀ kọ́, wọn kọ́ yín, àdẹ̀mà kọ́ yín ní sukùl lie down flat. Lie down. Lie down flat. Lie down flat. Next person. Next.
Ilé ta wa kò ní wàrà pa ni wá o, wàrà pa láti bí ọdún 7 ó ti ń bá wa jà, ẹjọ́ mi lè fẹ́ padà sí.
Kò ní wàrà pa ni ẹ́. Oya, go down.
Ẹkùn ní àti ṣe kó bá kó tó fi àwọn tó kù ní. Wàrà pa tó ní wàrà pa ni. Lórí ẹ̀kọ́ ìjà sàn. Lórí ẹ̀kọ́ ìjà sàn.
Go down. Oya, next person. Person. Ọmọ lásán nìwọ, ìkejì ajá, èmi ló ń fojú burúkú wà mí. Wọn ò kọ́ ẹ, màá dẹ̀ train ẹ. I will train you. Oya, lie down flat. Idiot. Idiot.
What? Pedro! Mr. Pedro! What happened? Mr. Pedro!
Àyọ̀ká o, alágbára, Àyọ̀ká o, ara ló sọ̀rọ̀ fún mi. Kò ṣe kọlù, kò ṣe báwí.
Oníbẹ̀rù o, Àyọ̀ká o, alágbára. Kò sẹ́ni tí ò lè bá wí, kò sẹ́ni tí ò lè bá jà o.
Kí ni mo ṣe fún wọn? Ṣé mo dági mọ́ wọn ni àbí orí mi tí mo fọwọ́ fọ́ wọn? Ọ̀rọ̀ òṣùwọ̀n ló ń jáde lẹ́nu.
Jọ nítorí Ọlọ́run. Ó ṣe jẹ́ wípé nígbà tó kọ tọ́ọ̀nù títí ẹ tí Mr. Pedro fẹ́ nú ẹ̀ ni wọ́n wá hàn. Ṣó lè explain yẹn fún mi? I don't understand.
Jọ, ìgbà tí mo wá sọ pé wọn ò ní nà mí, ṣé mo wá gbági mọ́ wọn àbí orádà lọ́wọ́ mi tí mo fi gé ọwọ́ wọn dàbí? Kí ni problem ẹ̀yin méjèèjì kan? Ṣé ẹ pé mi lájẹ ni?
Oríṣiríṣi nìkan ni a lè sọ.
Èmi làjẹ́ kò tí ẹ ṣẹ́jọ́ lọ́wọ́ yín, mi ìmọ̀ kan tí mo rí lára ẹ̀yin méjèèjì gan tí mo fi ń bá yín rẹ̀. Ẹ wo bó ṣe rí, kò ṣẹ́jọ́ lọ́wọ́ ẹ̀. Tó bá pè mí lájẹ, tẹ́ bá pè mí lájẹ, problem ẹ̀yin méjèèjì ni. Èmi ìmọ̀ kan tí mo rí lára yín gan tí mo fi ń bá yín rìn. Ẹ rí bó ṣe rí, tó rí rádaràda.
Ayọ̀ká, má bínú bẹ́ẹ̀, má bínú. Ayọ̀ká, wọ́n bí wọ́n bá wọ̀ ṣeré.
Àyọ̀ká o, alágbára. Àyọ̀ká o, ara ló sọ̀rọ̀ fún mi. Kò ṣe kọlù, kò ṣe bá wí, kò ní bẹ̀rù o. Àyọ̀ká o, alágbára.
Ọmọ olókùnjá, ọmọ àpètè olú.
Kò sẹ́ni tí ò lè bá wí, kò sẹ́ni tí ò lè bá jà o.
Ọmọ agbóló ajílẹ̀ ní ẹ̀rọ ìbá tó tún ṣe.
Orí mi ti ń wú.
Ǹlẹ́ ẹ Àyọ̀ká, ó fẹ́ jáde gbà, ó lè fẹ́ ra nǹkan kan, ó fi pàánù.
Daddy, ṣé kò ṣe owó orí mi tẹ́ lọ gbà lánàá lẹ ti fún mi? Ó bá jẹ́ owó orí mi ni ẹ gbowó yín o. Orí mi ò lọ́kọ kan fẹ́ o. Kí ló dé? Gbogbo àwọn ọ̀rẹ́ mi a máa lọ school, ẹ̀ ní kémi lọ fọ́kọ kan. Tí n bá tiẹ̀ fẹ́ lọ́kọ gan-an, ó máa jọ́ rẹ̀ yín tó máa kúlé ní abọ́là yìí lẹ́wà ní kémi lọ fẹ́. Èmi ò lẹ́nìkan wọn fẹ́ o. Èmi sì máa lọ school. Tí n bá ti ṣe tán school, fúnra mi máa dá mú ọkọ wá bá yín pé daddy o, ọkọ tí mo fẹ́ fẹ́ lélẹ̀. Kò wá ṣe pé kẹ́ wá lọ gbé mi fún arúgbó kan pé kí n wá lọ fọkọ. Ẹ gbowó yín o, tó bá jẹ́ yín o, mi ìfọkọ mi lẹ́nìkan tí mo fẹ́ fẹ́ o. Mi ò lọ́kọ fẹ́ o. Gbogbo àwọn ọ̀rẹ́ mi a máa lọ school, èmi máa jókòó sí ilé ọkọ kan. Mi ò lọ́kọ kan fẹ́ o.
Owó ọmọ ẹ, ọ̀rọ̀ ẹ ti sú mi o, ọ̀rọ̀ ẹ ti sú mi o. Tẹ́ ọ̀fẹ́ bọ̀ sọ̀rọ̀ tẹ́ ọ̀fẹ́ dáyàn ló bẹ̀ ń pẹ́ bọra ní ọ́. Kí ni máa ń dọ̀ láàmú ná? Owó orí ẹ̀ ṣe owó orí ẹ̀ tẹ́mi lọ gbà lánàá. Ọ̀ bá fagbó tí mo lọ gbà gan sí ká fi mọ̀ pé orí náà. Àwa wíta ìwé oní ọ̀rẹ́ mi tí ó kú tó ní tọ́la. Ṣé ikú fi dáyàrí rẹ̀ hàn ọ́? Tó fi mọ̀ gbà tí ó kù. Ẹ́ ṣé wà á ti kú kúlọ̀sì tó bá tó fi rí dáyàrí rẹ̀? Tó mọ̀ bó ṣe lé sí gbogbo wọn. Dákun, déètì wo wọ́n fẹ́ mi o. Mo mọ̀ pé yọ ọ̀pẹ ná torí ìfọkàn èjì mi gangan tí màmá mi mo sì ń lò lọ. Gbé lára ẹ̀. Dúró, ń bolo wá fẹ́ dúró sí ná? Ń bọ̀ lọ́ọ̀ lọ́kọ bolo fẹ́ wà. Ṣé tí ìyá àti ẹ̀ ọba tí ọba fẹ́ mi, ṣé wọ́n lè wáyé? Ṣé ọkọ òun bá sọ̀rọ̀ lẹ́nu ni?
Mi lọ́kọ kan fẹ́ o. Èmi sì fẹ́ lọ school o. Mi ìfọkọ o. Ah, kí ló dé? Ṣé dandan ni?
Ẹ̀rín ọ̀pá mi sọ̀rọ̀ ọmọdé mi bá sọ̀rọ̀ rí tó ń fìdí ọkọ̀ ojú omi. Bá a mú bọ́ọ̀ bá náà wọ́ lọ́mọ, bá a mọ́wó, bá a mọ́wó.
Mi lọ lé ọkọ. Gbogbo àwọn ọ̀rẹ́ mi ló lọ school, kẹ́yìn wá lẹ́ fẹ́ lọ fún mi fọkọ. Mi lọ o.
Bó ṣe sọ owó náà. Mo fún 1,000, ó ìkó lójú ẹsẹ̀, ó ti di 900 mọ́ lọ. Àbọ̀ ìbọn ṣe ń wó padà. Àti ẹ̀fọ́ náà nù. Ẹ lu owó orílẹ̀-èdè wa dáadáa, ó ti sọ owó di 900 lẹ́nu sí i. Tó bẹ́ẹ̀ lo wákàtí 3 lọ́rẹ̀, yóò di 500 mọ́ lọ láì ná. Ń bẹ lára rẹ̀. Wọ́n lọ́mọ bọ́ọ̀ bá náwó, ẹni mo sá mọ̀ ní pé jọ́ kan ń bẹ tó kùnú lé mi. Àbí síbi lọ́ fẹ́ kó sí? Síbi lọ́ fẹ́ kó sí? Nù. Ṣé ẹ ọdún bíi 3 sẹ́yìn, ṣé àyà ríwúwo tó báyìí? Láti mọ pàdé ẹ̀ tí pé mo rí ọ yìí. Ebi yẹ lóyún ẹ ni. Kò sì jáde ọ̀sán dáàbò pé bí ó ti kù ọ́. Ewu ló ń fi ọkọ̀ ojú omi síbẹ̀ bọ́ sí àyìn. Bọ́ sí àyìn.
Àyọ̀ká o, alágbára. Àyọ̀ká o, ara ló sọ̀rọ̀ fún mi. Kò ṣe kọlù, kò ṣe bá wí, kò ní bẹ̀rù o. Àyọ̀ká o, alágbára. Kò sẹ́ni tí ò lè bá wí, kò sẹ́ni tí.
Ẹ̀gbọ́n, kí ló dé tẹ̀dẹ̀ ṣe báyẹn? Tàdéjọ́ sọ̀rọ̀ kan báyẹn lánàá, tẹ̀dẹ̀ wá change ẹ̀ fún mi.
Wò ó, ní bínú ni o. Sórí rírò ń tèèyàn ṣíṣe ń tọ́lọ́hun o. Sórí patí ẹ̀gbọ́n jìgan yẹn, gbogbo èrò ọkàn mi ní pé tá a bá débẹ̀ kò ní yọ omi débi oúnjẹ. Àmọ́ nígbà tí mo dé patí yẹn, ọyọyọyọyọ o, tó bá rí oúnjẹ bó ṣe lọ bí ọlá Ọlọ́run.
Irọ́ ni o.
Wọ́n ro àmàlà, wọ́n ro sẹ̀mó, wọ́n ro wheat, even ibi tí oúnjẹ gbé dé tó gbé surplus dé, Wọ́n tún ṣe oúnjẹ Ìjẹ̀bú yìí, mi mọ̀ ìkọ́kọrẹ́.
Ẹ ìfọkọrẹ́ ni.
Ṣé fọkọrẹ́ náà pè? Ó tún lọ bí ọlá Ọlọ́run tó tún oúnjẹ surplus jù.
Ẹjọ ẹjọ o, ìròyìn tẹ́ ń ròyìn, ṣé kò ń ṣe ìkómọ ẹ̀gbọ́n jìgan lẹ̀ ń ròyìn ẹ̀ fún mi?
Pátì jí gangan ni mò ń ròyìn fún ẹ lọ́wọ́lọ́wọ́. Even oúnjẹ sì ń lọ báyìí lọ́wọ́lọ́wọ́ báyìí, tó jẹ́ pọ̀ tó surplus, ó sì ń lọ báyìí. Sórí mo fẹ́ lọ toilet kí n yàgbẹ́, kára mi tún fúyẹ́, torí mo lá tọ́mtọ́m bí mo ṣe jẹ́ oúnjẹ tó pọ̀ tó wà lọ rárá tọ́mtọ́m tọ́mtọ́m yẹn, ó ti wá digest ẹ̀. Sórí bó ṣe wá digest ẹ̀ yẹn, mo wá wò pé ok, kí ni next thing? Kí n lọ yàgbẹ́. Tí n bá wá toilet tán, ara mi á tún wá fẹ́, màá tún wá lọ mú talẹ́.
Ẹ̀gbọ́n jìgan tẹ́ pé ọmọ ń pẹ̀pẹ̀ ládùúgbò ilẹ̀ wá sọ pé oúnjẹ ìfọkọrẹ́ èmi ni kinní, irọ́ ni gbogbo yẹn jàre.
Ẹ wo ìgbẹ́ yẹn ti ń gbọ̀n, níbo ni òun lọ báyìí?
Ẹ junction mò ń lọ.
Kò sí problem, tí n bá ti toilet tán, màá bẹ junction yẹn. Wọ́n náà lọ fojú ara ẹ rí gan ni àfijì ìròyìn ò tá fojú bà.
Ẹ báwo lè máa jẹ́ báyìí?
Ẹ tí n bá ti lọ, màá pè ní junction yẹn.
Ṣé kò ń ṣe ẹ̀gbọ́n jìgan yìí náà lọ sọ ń pa ẹ̀? Oògùn owó ló máa ṣe jàre.
Àyọ̀ká o, alágbára.
Bó ló ń ṣe ń ṣe ara ni o ti ẹ̀gbọ́n jìgan yẹn náà.
Àyọ̀ká o, ara ló sọ̀rọ̀ fún mi. Kò ṣe kọlù, kò ṣe bá wí, kò ní bẹ̀rù o. Àyọ̀ká o, alágbára.
Kí mo sọ fún ẹ pé ó ṣe mí?
Kò sẹ́ni tí ò lè bá wí, kò sẹ́ni tí ò lè bá jà o.
Tẹ̀lé ní hùhùhùn látàárọ̀. Kí ló ṣẹlẹ̀ gangan?
Kí ni ó ṣẹlẹ̀ gangan? Sẹ́ni ẹ̀mí fi ṣe hún hún àfikẹ́ tún lè lọ rojọ́ káàkiri. Nga o.
Èmi rojọ́ káàkiri.
Ìyàwó Samson ni ọ́ o. Ìyàwó Samson ni ọ́.
Obìnrin bíi tèmi kọ́.
Ìyàwó àdán ni ọ́. Tọ́mọ̀ pèsè doríkodò lọ́kọ́ sí tó lọ ra fìlà wá fún un. Pé ó dé lọ àárín ajá.
Kí ló dé? Ok, kí ni mo ṣe?
Kí ló ṣe? Kí ni ó ṣe? Ṣé burúkú ni? Kí n sọ pé ọ̀rẹ́ mi fún mi lówó nítorí Àyọ̀ká pé kíní kan pé àná òun o, mo sì fún ọ mbẹ̀. Mo tún á sọ fún ọ pé má jọ mi ò mọ́ o. Ìwọ láì sí pé òjòrò mọ́ díẹ̀. Apò òjòrò ń bọ́ adìẹ gan ni wọn bá lọ́yọ̀ọ́ mọ́. Lánàá sóni ó ti yá lọ sọ fọ́mọ rẹ.
Èmi sọ fáyọ̀ká. Kódà ìdá àlàyé kọ́kọ́ ò gbọ́ lẹ́nu mi. Bẹ́ẹ̀ ṣe sọ fún mi, èmi lẹ̀ sì gbé sára mi dẹ̀ sọ fẹ́ni kọ̀kọ́. Èmi ò sọ fáyọ̀ká. Ṣé ni mo sọ fún òun ni?
Kọ́ ọ sọ fún.
Mi ò sọ fún un.
Ìyá Àyọ̀ká. Tẹ́gbẹ́ tó kù kọ́ ọmọ rẹ ọ sọ fún mi ní aago tí mo gba owó òun. Tó sọ pé ńgbà mo fọmọ rẹ wà lọ́wọ́ pé dáàdì mi ṣé é ṣe pé owó orí mi ní tẹ́ lọ gbà lánàá lẹ́yìn fún mi kí n máa ná mẹ́ o.
Ìyẹn Àyọ̀ká. Ọlọ́run ẹlẹ́dàá ń gbọ́. Mi ò bá sọ anything tó jọmọ́.
Sọ wá tinú mọ̀ràn ni.
Mi ò sọ fún un.
Ìyá Àyọ̀ká, ìwọ sọ fún Àyọ̀ká. Tó bá sọ fún yàtọ̀ lè là.
Mi ò sọ. Mi ò sọ. Ṣé tí wàá nígbàgbọ́ pé mo sọ fún un? Ngbálẹ̀ sọ̀rọ̀ fún mi rí tí mo lọ sọ. Ẹ ṣe ètò dádé Àyọ̀ká. Èyí tá à ń sọ yóò dùn. Ṣé mo pé lóòótọ́ ńgbà tẹ́ gba owó yẹn wálé lánàá, inú mi dùn sí. Ẹ pé tèmi fún mi, mo gbà. Àmọ́ ṣe ní wákàtí tá a wà yìí, èmi ò tí ì ṣetán fún ọmọ tèmi láti lọ lé ọkọ mi, ì ṣetán láti yọ̀ǹda. Ṣáwádìí owó tẹ́ gbà yẹn, mo fi Ọlọ́run bá bẹ̀ yín, ẹ dá padà. Ẹ má dá padà ní. Ẹ sọ fún wọn wípé ẹ ọmọ yín ò tí ì tó lọ́kọ o, kán sì kíp owó wọn sọ́wọ́.
Ẹni tí mo fọ́ ńkọ́?
Tèmi wà nulẹ̀, ọlọ́ṣẹ́ mi tí ì ná tẹ́lẹ̀tẹ́lẹ̀ mo fẹ́ fi ra kan sí ṣọ́ọ̀bù ni.
Kí n kó gbogbo ẹ̀, kí n kó padà.
Ẹ má dá padà ni.
Ló ìyá Àyọ̀ká, inú gbogbo ẹ̀yà tí ń bẹ lágbàáyé, ìran mi tẹ́ bá ní wọ́n gbé wọn sí ẹ̀yà kan, ẹ̀yà olóògùn ó gbé sí.
Ìran wo ni ìran yín bọ́ sí?
Yàásín ìran Ṣáínà ni a.
Ìtumọ̀.
Kò sówó tó kéré lọ́dọ̀ wa. Àwọn ìdáwó padà o.
Tẹ máa ń ẹ̀yin ò ń dáwó padà.
Ẹ kọ̀wó.
Ẹ nídìílé tèmi, àwọn owó bíi owó ẹ̀gbin, àwọn owó tí ò yẹ kẹ́dàá gbà láyà, á máa ń dá padà ni. Bí eléyìí tẹ́ gbà, ẹ dá padà.
Ẹ̀gbin ni.
Ẹ owó ẹ̀gbin ni.
Ìsanwó lé yín gbà mọ́ fẹ́ fi ọ.
Ẹ èmi ti dàgbà, mo ti wà kẹ́ tó fẹ́ mi.
Ọkàn lómi láàánú.
Bí o sí àmọ́ mi sí secondary school ńgbà tẹ́ fẹ́ mi. Mo ti kàwé tán, mo ti gbọ́n. Ọmọ tèmi ò tí ì gbọ́n, ẹ fílẹ̀.
Ìwọ wo lọ́gbọ́n? Ìwọ wo lọ́gbọ́n?
Èmi ò gbọ́n.
Ìwọ tó ṣe bẹ̀ tí kẹrọsí.
Àyọ̀ká o, alágbára. Àyọ̀ká o, ara ló sọ̀rọ̀ fún mi. Kò ṣe kọlù, kò ṣe bá wí, kò ní bẹ̀rù o. Àyọ̀ká o, alágbára.
Àyọ̀ká, Àyọ̀ká, kú ló ṣe ṣe báyìí, kú ló wọ̀ sí rìn báyìí láti jẹ́ táwọn tí ń wọ káàkiri. Sọ́dà.
Kí lè wá mi fún?
Òun ò sí ní wá o. Ṣé èèyàn wà séèyàn ní irú oore bàtà bàtà báwọn wọn wà ní wá fẹ̀mí ìmoore hàn lórí géèmù tó fún mi.
Ìyẹn náà dà.
Ọpẹ́lọpẹ́ rẹ̀ mo ṣe sòkò mọ̀ 220 mọ náà 30.
Ah, ó dà.
Mo wá wò pé àwọn gbọ́dọ̀ má rí ọmọ yìí rárá kí n lè ọbẹ̀ náà gba 2,000 rè kó fi wá nǹkan rà.
Ó dà bẹ́ẹ̀. Ẹ ṣe ọ̀rẹ́ ọ̀rẹ́.
Lórí ti eléyìí onu gbogbo tó ń jẹ́ 220 ó ti parí báyìí.
Pa ó ti tán.
Sọ wá ní tí mo wá torí rẹ̀ wá gangan tó wá ṣe kókó jù láyé ni pé Jẹ́ kí mi rẹ̀ ó bọ́ sí kọ̀rọ̀ ká sọ wọn fẹ́ ẹnì kẹta láàrin wa.
Ẹ wo, kò sí nǹkan tẹ́ sọ, máa padà sọ fún yín. Ẹ máa sọ̀rọ̀.
Ẹ bọ́ bá wá rí bẹ́ẹ̀, wọ́n tún wá fún mi ní méjì méjì náà ni ó fún mi o. Sórí 20 ńgbà mo ná gbogbo owó tán tí mo ṣe kó mọ tán, 22,000 lọ sẹ́kù lọ́wọ́ mi nínú gbogbo owó. Mo wá wò pé wọn ò gbọ́dọ̀ má rí o rárá, kò dàbí ìgbà tí mo ja ìkíní lọ́jọ́ fún ọdún. Sórí gbogbo 20,000 yìí, mo fẹ́ kọ́ fún mi méjì kí n dẹ̀ dìrú lẹ́ẹ̀kan torí mo fẹ́ rọkọ̀ kí n sì fún wọn náà lówó gidi.
Ah, ọmọ èèyàn tó ń bá ti rí fà, wọ́n máa fẹ́ fàyà ṣá. Inú adúrú owó tẹgbà yẹn, ẹ wá fẹ́ mi ní 2,000. Ọ̀rẹ́ mi, àbó ráyè mi ta 2,000. Ẹ fẹ́ wá gba nọ́mbà mi, tẹ bá wá jẹ 5 million, ẹ máa wá fún mi ní 5,000, ọ̀rẹ́.
Èmi Èmi ọmọ ọmọ yẹlẹ yàtí tí n bá jẹ 5 million tí wọn bá fún ọ 20,000 kí mọ́tò pa mi láì wò.
5,000. Ọ̀rẹ́, 20,000 ẹni 5 million.
Jẹ́ tètè lọ, kí n tètè lọ ta torí àárọ̀ lọ́jà kí n lè dáàbò lẹ́ẹ̀kan.
Ẹ wo, wọn ò rán mi sí yín. Tó ń bá ti rán mi sí yín, mo máa wá bá yín, máa jíṣẹ́ fún yín, ṣé gbọ́.
Ẹ lẹ́pa lẹ́pa ọ̀rọ̀ nìkan gbà wọn sọ̀rọ̀ wọn ọ̀bọ sọ̀rọ̀.
Bọ́dà Àdìgún wọn gbà látàárọ̀ báyìí. Wọ́n kàn máa rìn káàkiri káàkiri ṣá.
Bóòní.
Bọ́dà Àdìgún, mo ti ń dúró dè látàárọ̀.
Má bínú, mo wá bí ó ti dá lọ ni, mo wá bí ó ti dá lọ ni. Nígbà tí mo ti wá wò bí ó ti dá, mo ti lọ gbá, mo ti làwọ sọrí ọmọ tó mú mi lọ pàdé òun ẹ Àyọ̀ká àbí kílẹ̀ gbókọ̀ ẹ̀ náà, Àyọ̀ká. Mo sì wádìíwádìí nígbà tí mo lọ, mo ti mọ̀yànmọ̀yàn o, mo ṣàwọlé ayé.
Ẹ mọ̀yàn.
Mo mọ̀yàn gan-an o.
Sọ́yìn Adélébọ̀.
Bíi talábíàmọ́ ni ọ̀tọ̀ àmọ̀ wíru ọmọ wíru. Mo ti mọ̀yànmọ̀yàn, mo ṣe rìsáàsì, mo dóṣogbo lọ́dọ̀ ẹlẹ́bùbọn gan. Wọ́n wá ní pé ọmọ yìí pé ẹlẹ́gbẹ́ ọmọ ni wọ́n ní kì í ṣe ọmọ kékeré. Mo wá ní à ẹlẹ́gbẹ́ ọmọ ọlọ́mọ tán bí lójú wa. Mo ní mo mà jọ ń jọ kó mọ ẹ tí mo jẹ́ ẹsẹ̀ mo tó yẹ pé ẹyin gan ni mo fi jẹ́. Wọ́n sà ní à kí n lẹ́bẹ̀, mo lẹ́bẹ̀ ń jẹ́ náà ni. Wọ́n bá ní ẹlẹ́gbẹ́ ọmọ pé ìyàwó ni mo rẹ ọ ṣé ìwà dá yà mí mọ̀ ni mélòó lọ́jọ́ orí òun náà ọmọ tí mo jẹ́ ń jọ kó mọ ẹ lẹ́pẹ́ ń yá mi. Àmọ́ wọ́n ní ọgbọ́n wo la lè dá sí? Wọ́n wá ní pé àfi tí èèyàn kan tó bá lè má tẹ̀ ń sọ̀rọ̀ jù jọ ta ni wọ́n ní ní sàkání ọ̀dọ̀ rẹ̀ tọmọ tó lè fẹ́ ọmọbìnrin o, torí ẹ wọ́n lẹ́yìn tó bá fẹ́ pé gbogbo ìbùkún oore nǹkan kan wọ́n ní yóò wá sọ́dọ̀ ẹ̀. Wọ́n á ní kí n fi lọ ná, ta ni kò fẹ́ ná.
Bọ́dá Àdìgún, ẹni ọpọlọ o. Àwọn èèyàn dẹ̀ máa ní pé ẹni tó bá kọlà pé kó lọ́pọlọ. Kí bẹ́ẹ̀ ṣe kọlà bíi string jìtá yìí, ilé ìkọlà lọ́pọlọ.
Mo dáhùn láì ṣe sàn ní àdè, èmi ni làmì dàbí string jìtá.
Jìtá tó máa ń pèsè ní ìfẹ́.
Ṣé tó fẹ́ sọnù?
Ẹ wọ ẹ̀fìn yẹn lè jàre sọ tó dùn lẹ́bàá ẹ̀ka dẹ̀ fún yín ní.
Ó dà mọ́ fún mi lé, mọ́ fún mi lé, fún mi lé sí ìgbà náà.
Ta ló lè fẹ́ ọmọ inú? Ó gbèdé.
Lọ pariwo ló torí kọ́ orí èèyàn tó lè.
Wọ́n gbèdé.
Ta ni wọ́n mú?
Ẹ̀yàn kan tí mo rò pé ó lè fẹ́ tó fine. Tó fine. Ẹ mọ̀ wá sí owó yà.
Wá sí owó ìyá ẹ wàá gún mi lọ́rùn, ẹ wàá sì mọ yìnbọn pa ọ́. Olórí burúkú ni ọ́ o. Pẹ̀lú gbogbo ìyà tẹ̀mí jẹ níjọ́ tẹ̀mí pẹ̀lú ẹjọ́ lọ tá à ń pariwo Àyọ̀ká, mo mọ̀ ní òun wálé ni láì jẹ́ pé bóyá mo jí láì jí iPhone ní computer village. Mo rìn òun wálé ni ó lọ sí ìwọ ló yẹ kẹ́ mọ̀ pé ní fún wọn lẹ́gbẹ̀gbẹ́ bá fún wọn lẹ́gbẹ̀gbẹ́ o. Mo wá lọ, mo lọ láì gbà kankan wálé tí mo rìn òun wálé, ó lọ sí wọ́n wá ní wàásù owó ìyá kan, owó ìyá kan owó bàbá ni.
Ẹ̀ ń sírègùn o, ẹ̀ ń sírègùn. Jésù tó tiẹ̀ jẹ̀yà gan tó yẹ pé orí igi àgbélébù ló kù sí, kó sírègùn tó yìí, kí ló dé?
Ṣé wọ́n ní èmi ò fáyìn láti lè fẹ́ ọmọ?
Ṣẹ́yìn ẹnu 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 yín sókè. Èrò ẹnu rẹ̀ bí slate continuity orí mi o. Ẹ̀yẹ wá sí kìtàn ni, wá sí kìtàn ni làárẹ̀ ẹ̀ dá tó wá sí o.
Èmi mo sọ níbi slate continuity. Olórí burúkú ni ọ pẹ̀lú gbogbo ìyà tí mo bọ́ jọ. Dákun, wàásù owó ìyà tó sọ náà sọbi tó ti da. Ṣé torí ogun olórí burúkú tó kó sẹ́nu láì ṣe gáúsù? Ṣé yẹn ni wọ́n sọ ni? Èmi tí mo jìyà òun rè o, ọmọ rè o, àtòrí náà ti kọ́ o. Mi lọ sí ojú ẹlẹ́gbàá lọkọ̀ tàtú o. Ó rè o, ṣé mi kọ́nu sọmọ ọmọ ògbà fún mi ni? Èmi wà lọ́bọ̀jọ̀ wa ni wàásù owó ìyà kan.
Ẹ wà lámìlẹ́yàn òrè Ìgẹ̀rẹ̀ ìgẹ̀rẹ̀ ìgẹ̀rẹ̀.
Sọ ya wèrè, ṣé gẹ̀ẹ́tún nísàlẹ̀ ni?
Mi ò pé six pack, mi ò pé six pack.
Sọ ọ̀dà gẹ̀mọ́ ni láì sàtọ́ ni Joshua six pack. Ẹ wo Àyọ̀ká, mọ̀ bínú sọ́rí tíjọ́ tèmi pẹ̀lú rẹ̀ jọ pàdé òun ìyẹn òun ó ti lọ, ó ti di àfihàn ìtẹ́gùn fi sọ. Ẹ ọ̀rọ̀ kan ni èmi tiẹ̀ fẹ́ bọ̀ sọ, mi tiẹ̀ wàá mọ̀, mo ti fẹ́ gbé kalẹ̀, àmọ́ wọ́n ní ọ̀rọ̀ ní tóbi kéèyàn fi ọbẹ̀ bù. Èmi kàn wọ́n pé mi pẹ̀lú rẹ̀ àwa kọ̀nfàrẹ́bù pé a lè fẹ́ra. Mo fẹ́ fi ọ́ ṣàyà kí wọ́n kàn jára lọ́dẹ̀ mi ká sì mọ̀ fẹ́ra ṣèfínì, kò jù bẹ́ẹ̀ lọ.
Kí ló mú ọ?
Irọ́, kò tí kan, kò tí kan your introduction rẹ tó mọ̀.
Ẹ wo. Bọ̀dá Dìgún.
Ẹ ọkọ ilẹ̀ kéyìí.
Ẹ fẹ́ yà wò ó.
Mo fẹ́ fẹ́ yàwó ni lórí jọ́ tá a bá ṣe mọ̀mí mọ̀ ká tètè mú báyìí.
Ẹ jọ̀ọ́, ẹ wò ó ná, ẹ dúró ná o. Ṣé ojú mi jọ ojú èèyàn tó ń wọ́kọ? Àbí mo gbé pósítà mò ń wọ́kọ? Mo kọ́ sójú.
Irọ́ kò irọ́, ìgbà mi wà kò di dandan tó bá di pé bóyá èèyàn lẹ̀ sójú ìwọ lè mọ̀ wọkọ̀ àbí mi wáyàwó.
Ṣé tó bá tiẹ̀ ní wọ́n ń wá ẹ̀rọ tó lè kọ̀yàn pa, ó máa wá jẹ́ bíi ti ìgbín yín? Gẹ́gẹ́ o!
Wíri lílé yìí ó láì sàké mọ̀ fẹ́ tì ẹ mọ̀ gbà mí torí Ọlọ́run láìsí nọ́tìkà wọ́n ti fi fẹ́ẹ̀tì síbi nǹkan tí ò yẹ kí fẹ́ẹ̀tì wà ń bẹ̀. Bí lè bá ṣe dítọ̀ yóò bá ṣe oníṣẹ́ gẹ́gẹ́ níbi nǹkan tí ò sí gẹ́gẹ́ mo ń gbọ́ ń jàre mà.
Ẹ gbà mí o. Ẹ tí n bá tiẹ̀ fẹ́ lọ́kọ nílùú wa yìí, nílùú yìí ṣe tóbi tó, á wá jẹ́ pé ẹni tí wèrè ṣáyà rẹ̀ pa.
Ayọ̀ká, dákun, ta ló bọ̀ tẹ script, ta lé ẹjọ́ ṣe screenplay wèrè nínú wèrè tí sáyà mi pa wèrè wèrè bò.
Kí ló wá gbá yín lẹ́nu? Bọ̀dá Dìgún, ẹ jẹ́ n sòótọ́ ọ̀rọ̀ fún yín. Tẹ́ bá ti délé, kẹ́ pé bàbá yín, kẹ́ béèrè pé ikú wo ló pa ìyá yín o.
Àmọ́ dúró náà, tábà ní ká wọ ọjọ́ orí náà, èmi náà ju ọ lọ. Ẹ tí o bá sì wọn tán ni mi rò pé lè sọ kí wọ́n á máa sọ pé wèrè sáyà mi pa láì jẹ́ pé bóyá màmá lọ jẹ oúnjẹ wèrè jẹ. Wèrè wo gbẹ́ni mo gbẹ́ni ó sì débi ṣòkòtò bàbá mi lọ́wọ́ èyí lórí pé kákan ní ànífẹ̀ẹ́ rẹ̀ ewu làbúrò mọ́ sọ sí wèrè fún yàn.
Ṣẹ gbọ́, wọ́n tún ní ọ̀rẹ́ mi jẹ́ ká lọ. Tí bá tiẹ̀ fẹ́ wá lọ́kọ, wá jẹ́ yóò ti wọ́n padà ríra o.
Ṣé lórí pé àfẹ́ ni àfẹ́ ni ló fa kéèyàn mọ̀ sọ̀rọ̀ wèrè sẹ́mi ipe
Ẹ̀gbọ́n mi, ẹ̀gbọ́n, ṣé wèrè ṣàyàpá ni?
mo rò pé rẹ̀ burú. Orí tí wọ́n bá yẹ lórí burúkú adó sí báyìí nìsín, ọ̀rọ̀ ò lè ṣe ẹ́dítọ̀ àbí kò ṣe ẹ́ kò ṣe fẹ́ tì o. Ọ̀rọ̀ tí ò tọrọ wọ́n ní onítàwọ̀ sí ní gẹ̀gẹ́ gẹ́gẹ́ lórí kìíní sọ́ọ̀mọ̀.
Ọ̀dà mi, mo po kẹ́míkà papọ̀ ni, mo po kẹ́míkà papọ̀ kí gbogbo ẹ̀ lé kó lè ṣàprápra mọ́ra wọn ni.
Ọ̀pọ̀ kẹ́míkà pọ̀, ojú rẹ̀ sì dọ̀tí náà ni ó lè sì tọ́ba lè pọ̀ kẹ́míkà kọ̀ sí nǹkan tó ṣẹlẹ̀ bọ́wá jábọ́ báyìí lẹ́yìn Kẹ́mi náà sọ pé hey, èèmọ̀ wọ̀lú ẹni rẹ̀ lọ ọ̀rẹ́ mi ti háì. Ládùn sẹ́wọ̀n ni mo wò lọ́kàn yìí, ìwọ ọmọ tí mo mìíràn lọ sí skul nǹkan tó padà gbànú àbí wèrè nílé sá.
Ẹ̀gbọ́n mi, ẹ̀wọ̀ ká sọ tòótọ́ fúnra wa. Ṣé kìí ṣe pé tòótọ́ ló jẹ́ pé wèrè ló ṣá màmá ládàá? Torí tá a bá wò dáadáa, tá a wò fínífíní, tá a wò tààrà, ẹ wo ibi gégé ibi ìlà yìí, kó má jẹ́ nígbà tí wèrè yẹn ń gbé, tí wèrè yẹn ń gbé, tí wèrè yẹn ń gbé àdá ẹ̀ bọ̀ áì.
Olórí burúkú mọ̀ wẹ́nu wèrè bíi lẹ́sìn 7 èmi ni wọ́n gbé ní gógó ẹ mẹ́wẹ́ ń ta torí ẹja tó ní àjà nítorí ìyá òun lọ́rùn.
Kí ló dé? Kí ló dé?
Má bínú, má bínú, àǹtí mi, báwo lára yín báyìí?
Gbogbo orí ló ń fọ́ mi.
Ẹ̀yin farabalẹ̀, ara yín máa yá nísìnyí o. Ayọ̀ká, àǹtí mi tí mo sọ fún ẹ pé wọ́n ní júrìsì lérè, a dẹ̀ tí a ti ń tíra láti jọ́njọ́ yìí pé kára wọn lè yá kó sí ọ̀nà àbáyọ. Nǹkan tó wá dánwò lásẹ̀mblì ní àárọ̀ àná yẹn tí Mr Pedro tó ní káwọn ọ̀nà ẹ̀ tí Mr Pedro gan pa, àti wípé tí Mr Adigun náà, ó jẹ́ nǹkan tó yà mí lẹ́nu. Ibẹ̀ lèmi ti wò pé tí n bá ti rí ẹ, nǹkan tó ń ṣàǹtí mi ó kéré nu gbogbo nǹkan tó lọ́nlẹ̀.
Tó bá mi bá sọ̀rọ̀, gbogbo orí ló ń fọ́ mi.
Ẹ Àníkẹ́, ní sùúrù, ẹ ní sùúrù, ẹ má dara yín láàmú. Tó ìwà yìí ó máa tọ́ ẹ.
Jọ, ṣé mo jọ dókítà?
You know, you are not a doctor.
Àfìgbà tó ń padà gẹ̀ẹ́tẹ̀.
You are a science student.
Wọ́n ṣáà ti ṣe hello from the other side sí ẹ. Tí ara àti ọ̀bá tiẹ̀ yá wá dé gbé wọn lọ sọ́sìpìtì, èèwọ̀ wà tèmi.
Ẹ èmi rò pé tá a máa fi gbọ́n lọ sí tá a máa fi náwó yẹn, Owó ẹni sùúrù kákó fún owó yẹn kákó fún grandma kó máa fi rajà sí ṣọ́ọ̀bù díẹ̀ díẹ̀ lèmi rò ó.
Kí ni problem ẹ̀ kó ṣe àjẹ́ ló pè mí ni?
Ó ń ṣàjẹ́.
Kí ló wá jọ, kí ló ń pè mí o?
Scientist ni ẹ̀.
Scientist ni mí, orí ẹ̀ ò pé. So ó tiẹ̀ pẹ̀lú àwọn tó ń sọ kiri pé àjẹ́ ni mí àbí?
Ó ń ṣàjẹ́.
Mo ti rí solution.
Àyọ̀ká Àyọ̀ká.
Dídé dídé dídé, mo ti rí solution. Jọ ṣe bó mọ ibi tí táyà pọ̀ sí dáadáa?
Ẹ bí òkè tó kù.
Ọ èmi ò mọ yẹn. Ṣáà bí tí táyà bá pọ̀ sí dáadáa, kó wá lọ sílé epo, kó lọ ra petrol bíi 10 litres, má jẹ́ kó ju 10 litres lọ o. Kó wá gbé àǹtí ẹ̀, kó kàn gidi wọn gbìm, kó wá sọ wọn sínú táyà yẹn. Tó bá ti gbé wọn sínú táyà, kò rọra gbé epo 10 litres yẹn, kó dà sí wọn lórí, dáná sun wọn.
Àyọ̀ká, ọ̀rọ̀ burúkú wà lẹ ẹ ní sùúrù, máa lọ bẹ̀ ẹ kì í inú dè yẹn kì í sáré.
Ẹ̀yin àwọn alágbàṣe mélòó ni Gùrùmọ́ fi ránṣẹ́ sí mi?
Bá mi, méjì ni.
Àwọn méjì ni ẹ Gùrùmọ́ fi ránṣẹ́ sí mi.
Bẹ́ẹ̀ ni.
Ládùúgbò owó tí mo kọ́ fún Gùrùmọ́, ó wá yẹ pé ọmọ méjì péré ni Gùrùmọ́ fi ránṣẹ́ sí mi.
Méjì náà mú wa o.
Ẹ bá mi, ẹ pẹ̀lẹ́ o.
Adigun.
Ẹ pẹ̀lẹ́.
Yóò sí.
Ẹ kọ́mọ̀ bá sí náà, kọ́mọ̀ bá sí ni. Ẹ dákun bá mi, kí ló ṣẹlẹ̀? Ṣé ìwọ ò ní làákàyè? Ọmọ pé afẹ́fẹ́ sọ yẹn sọ̀rọ̀ ni.
Kí ni? Ó sì rọra sọ fún un tí bá àbúrò rẹ ni tó sọ fún tẹ́lẹ̀ pọ̀ sọ̀rọ̀ ni.
Ṣé làákàyè tiẹ̀ wá sọ fún un kò mọ̀ pé bóyá mo fẹ́ bá yín sọ̀rọ̀, kó dìde kó sí kú omi bá jáde.
Kí ló dé? Kí ló fẹ́ sọ? Ìwọ náà wọlé lọ. Ọwọ́ fẹ́ sọ̀rọ̀ ọ̀dà ń pa àbúrò rẹ ni.
Ẹ wo, ẹ dákun bá mi sẹ́rí, níjọ́ tí mo kọ́kọ́ gbọ́rọ̀, mo kọ́kọ́ rò pé bóyá nìyẹn o, bóyá o ti skin play ni o. Nígbà tí wọ́n á rí pé ẹ eléyìí ń sọ, tọ̀hún sọ, wọ́n ní wọ́n fi sọ̀sùn mo fi ń para, mo fi sọ̀sùn mo fi ń para. Mo wá rí pé oṣù gan ti dára èmi gan ni mo ṣe ní máa béèrè ẹ jọ irú kú olópa ya tọ̀dọ̀ tèmi.
Ọ̀rọ̀ dáradára ló ń béèrè yìí nísìnyí. Ọ̀rọ̀ wo ló ń béèrè lọ́wọ́? Ta ló pìtàn burúkú fún ẹ? Ọ̀rọ̀ kọ́rọ̀ wo ló ń béèrè lọ́wọ́ mi yìí?
Ẹ ta ní sọ̀sọ̀ kú sọ fún mi gbòòrò ṣé n ta sọnù bá mi ó dà o, ṣé wèrè ló sáyà mi pa ni? Mo fẹ́ mọ̀, àbí wèrè yín wọ́n ń bọ̀ pa, àbí yàrá jábọ́ lórí igi ọ̀pẹ, àbí bẹ́ẹ̀lì tẹ̀rọ ó gbá wọn lẹ́nu, èwo ló ṣẹlẹ̀ nínú gbogbo ẹ̀? Ẹ jẹ́ kémi mọ̀. Àbí wèrè gbá wọn lẹ́nu, kí ló ṣẹlẹ̀?
Àdìgún.
Olórí ọ̀dọ́ o.
Ọjọ́ burúkú èṣù gbomi.
Ọjọ́ burúkú èṣù gbomi mu. Ṣé ẹ èṣù gbàwẹ̀ wá láti ilé wọn tó fẹ́ wá sínú bí ni? Àní kú wo ló pààyà ẹlẹ́jọ́ burúkú èṣù gbomi mu. Tẹ́sù bá gbomi mu lọ́wọ́ yẹn fún lómi tẹ́ bá lómi ńlẹ̀. Ikú wo ló pààyà single and cbc?
Hello, everyone. The subject for today is economics. Say after me, please.
Economics.
And our topic for today is cooperative society.
Cooperative society.
Again.
Cooperative society.
And under cooperative society, we have limited expansion.
Limited expansion.
The number two is lack of.
That is not the spelling of expansion.
Decorum, please. Are you guys mad? Decorum. You mean the spelling here is not correct?
Yes, that is not the spelling of expansion.
Come outside, wá kọ fún mi. Ṣebí wọ́n lẹ́nu ẹ gbọ́rọ̀.
Ó ní ṣe ti pẹ́.
Limited expansion ni mo kọ. No problem. Write it and let's see. Take. Nǹkan tẹ́mi kọ kò correct. Ìgbà tí mo wà ní GS class, wọn ò tí bí ẹ́ ń gbà yẹn.
Class, what is this?
Ẹ sà, wọ́n ti ba school ìdè tán pátápátá ẹ sà. Ṣe ẹ̀rọ àwọn tó ti ẹ̀ ń ṣẹlẹ̀ kò dàbí ìgbà táwa kàwé rárá tá a gbọ́dọ̀ bọ́mọ wí. Tá a bá ti bá wí báyìí, wọn náà fẹ́ lọ fẹjọ́ sun education authority ni. Nígbà ayé tiwa kò rí báyìí o. Ẹ sà, ọmọ àyọ̀ká kọ́ wà ní school tó yẹ kó fẹ́ balẹ̀ ìwé jẹ́ o.
Ọmọ yẹn tá a bá bá ilẹ̀ máa wọ́n máa ṣe fùrù kọ́kọ́ báyìí, tó máa farun kì, tó máa rọjú báyìí. Ẹ ọmọ tá à ń bá wí tó ń warun kì sà, ẹgbẹ́ yóò yẹ ò da sà, kò da ara sà.
No!
Ẹ jẹ́ ká wà
This is rubbish. Total rubbish.
Mrs. Coker, you don't even know.
I'm very sorry, sir. Ẹ wo sir, mi ò lè take ẹ̀ mọ́. Irú mi lòun ò tẹ́rí. Àfọjọ́ tóun dé òkè mẹ̀sì tán pé òun lẹ́gbọ̀n. Ah! Ṣebí that stupid girl tó ń pè ní Àyọ̀ká yẹn ni. Ọmọ final year student yẹn tó wà ní C class. Ah! Ẹ wo, kò ṣẹlẹ̀ sí mi láti ọjọ́ tó ń ti bí mi. Tí bá kọ nǹkan báyìí, ẹ lè bí pé ṣe lọ́mọ ìṣe ló ń mobilize àwọn others ẹ̀ sí mi. Tí bá kọ ẹ, ó máa sọ pé bí ni o. Tí bá tún kọ nǹkan mi báyìí tó ń pè ṣe wọ́n máa fi mí ṣe yẹ̀yẹ́. Mo tún bá dé tí ò mọ kankan mọ́ lójú ọmọ yẹn. Please sir, ta ni ọmọ yẹn láti máa correct mi pé nǹkan tí mo kọ kò correct? Who is she? I'm tired.
Ṣé àtúbọ̀ ṣé ẹ gbọ́ sà? The same Àyọ̀ká iná lòun òun náà ní sùkúrà tó sọ̀rọ̀ nípa iye o.
Jọ̀nà, ṣé ó fẹ́ náà mọ̀wé ju ìwọ tíṣà òun lọ níléèwé ni? Ìjọ òun ni wọ́n fi sáyé? Mr. Pedro, Àyọ̀ká.
Àyọ̀ká kan tó yẹn náà ni o.
Mrs. Coker, Àyọ̀ká.
Bẹ́ẹ̀ni sir.
Ẹ wò, ẹ wò, ẹ wò, ẹ jẹ́ ká take it easy. Ṣé mo gẹ́gẹ́ bí school authority ti máa sọ fún wa, wọ́n ní aláti rí àrídájú lórí àwọn ọmọ yìí ká tó gbé ìgbésẹ̀ kan lórí ọ̀rọ̀ wọn. Mi ò dẹ̀ ní fẹ́ kí wọ́n nà ọ̀ka àbùkù sí wa lórí ọ̀rọ̀ àwọn ọmọ tí àkójọ yìí. Ẹ jẹ́ kí mi ṣèwádìí ohun tó rí lọ́bẹ̀ tó fi wá ru ọwọ́. Ẹ jẹ́ kí n ṣèwádìí. Ẹ̀yẹn máa lọ ṣẹ́gbọ́, ẹ ṣáà take it easy pẹ̀lú ẹ.
Ẹ sà, ẹ jọ torí ọlọ, ẹ bá wá nǹkan ṣe sí sà. Ọlọ́run á fún yín ṣe o. Ẹ bá wá nǹkan sọ̀rọ̀ ọmọ yìí, ẹ má kó balẹ̀ ìwé jẹ o.
Tí ẹ bá dé staff room, ẹ pè kan nínú àwọn kíláàsì ẹ ní kó sọ fún Àyọ̀ká pé mo ní kó yọjú sí mi lọ́fíìsì.
Ẹ wá nǹkan ṣe sí sà o.
Ọjọ́ tó ti bí mi ní ìmàrí eléyìí rí kẹ́ ẹ̀.
Ẹ sà.
Ó dẹ̀ wá fẹ́ gbaṣẹ́ mọ́ mi lọ́wọ́.
Àwọn ìwọ́ndà ó yà mí lẹ́nu o.
Àyọ̀ká. Yes, come in. Afternoon, how are you?
Fine, sir.
Yes, can I help you?
Mo wá rí yín lórí ọ̀rọ̀ kan ni, sir.
Ó wá rí mi?
Bẹ́ẹ̀ sir, ó lè wà very very important.
Eh.
Yes, sir.
Okay, sit down. Ẹ kí lọ̀rọ̀ ọ̀hún?
Ṣé ìgbà tá a wà ní assembly lẹ́kùn, mo rí pé ẹ̀ sí in a good mood. Ẹ ṣeré tẹ ṣe máa ń ṣe, so mo ní kí n wá rí yín fún. Mo dẹ̀ mọ̀ pé ẹ̀ ronú ni.
O notice pé nígbà tí mo wà ní assembly, mi ò ṣe bí mo ṣe máa ń ṣe.
Bẹ́ẹ̀ sà.
Ojú mi ni wọ́n ṣọ́ ní gbogbo assembly yẹn, àbí? Jọ má bínú, ṣé assembly yẹn, gbogbo bí gbogbo àwọn ẹgbẹ́ ẹ̀ tó kù bí wọ́n ṣe ń fún yín ní instruction, o concentrate lórí ìyẹn, mi ló ń ṣọ́, àbí? Tó fi mọ̀ pé mi ò wà okay.
Rárá sà, mi ì ṣọ́ yín.
Anyway, mo wà okay. O ṣe, thank you very much. Mo wà okay.
Mo mọ̀ pé ẹ̀ ronú torí ara ọmọ yín tí ó yá ni mo ṣe wá.
Torí ara ọmọ mi tí ò yá ni mo ṣe ń ronú?
Bẹ́ẹ̀ sà.
Kí ni ìwọ ṣe mọ̀ pé ara ọmọ mi ò yá?
Ara ló sọ fún mi, sà.
Ara ló sọ fún ẹ?
Bẹ́ẹ̀ sà.
Okay, yes, ara ẹ ò yá lóòótọ́, but a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, a wà lẹ́nu ẹ̀, a dẹ̀ nígbàgbọ́ pé Ọlọ́run máa gbogbo. So kí ni tiẹ̀ pẹ̀lú yẹn o?
Báwo wá lára ọmọ yín yẹn, ṣé wọ́n ti discharge ẹ̀?
Anyway, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, Ọlọ́run ṣàmì gbàkóso ṣá bẹ̀ síbẹ̀síbẹ̀ a ṣì wà lórí ẹ̀. Mo mọ̀ pé Ọlọ́run á take control. So ṣé gan ni, mo dúpẹ́.
Kẹ́dẹ̀ wá máa wo àlàáfíà ọmọ yín, kò ń ṣe nǹkan tó le rárá rárá tẹ bá ti lè ṣe nǹkan tí bá ní kẹ́ ṣe.
Tẹ́mi bá ti lè ṣe nǹkan tí ìwọ ní kí n ṣe,
Tẹ bá ti lè ṣe, ara ẹ̀ máa yá.
ara ọmọ mi á yá.
Bẹ́ẹ̀ sà.
Mò ń gbọ́ o, kí ló fẹ́ kí n ṣe o?
Ṣé tẹ bá ti délé, igi kan wà lẹ́yìn kùlé lẹ́yìn, kẹ́ já ewé ẹ̀, kẹ́ pò pọ̀ mọ́ṣẹ, kẹ́ fi wẹ̀ fún. Tẹ bá fi wẹ̀ fún, ara ẹ̀ máa yá, ó máa dìde, ó máa jẹun, ó máa sọ̀rọ̀. In fact, ẹ máa padà dúpẹ́ lọ́wọ́ mi.
Kí ni ìwọ ṣe mọ̀ pé igi kan wà ní ẹ̀yìnkùlé ilé mi?
Ara ló sọ fún mi, sà.
O ní kí n já ewé igi yẹn ká fi wẹ̀ fún.
Ẹ fi wẹ̀ fún.
Ara ẹ̀ máa yá.
Ara ẹ̀ máa yá, ẹ máa padà dúpẹ́ lọ́wọ́ mi.
Ṣé eléwé ọmọ nìwọ ni àbóníṣègùn ni bàbá tó bí ẹ tí ìwọ fi mọ ewé àtegbò tó lè wòyàn sàn?
Rárá sà, mo kàn mọ̀ ní, ara ló sọ fún mi.
Ara ló sọ fún ẹ?
Bẹ́ẹ̀ sà.
Ara ló ń sọ gbogbo ẹ̀ fún ẹ?
Bẹ́ẹ̀ sà.
Kí n já ewé yẹn ká gbó.
Bẹ́ẹ̀ sà.
Kó mú.
Kó fi wẹ̀, kẹ́ fi wẹ̀ fún.
Ok.
Tó bá ti fi wẹ̀, ara ẹ̀ máa yá.
Kò ní kẹ́ tún lọ waste owó sí hospital kan, bóyá ẹ fẹ́ lọ máa waste owó. Ẹ má waste owó yín mọ́. Ohun tí mo ní kí n wá rí yín fún nìyẹn sà.
O ṣé, mo dúpẹ́. Thank you very much.
Alright.
O ṣé o.
Yes, sir.
And by the way, kí ni orúkọ tiẹ̀?
Ọ̀gá, Àyọ̀ká lorúkọ mi sà.
Àyọ̀ká.
Bẹ́ẹ̀ sà.
Final year student àbí?
Bẹ́ẹ̀ sà.
Okay. Máa lọ.
Alright, so that
O ṣé. One. Àkọ́kọ́, kí ló ṣe mọ́ ẹ pààrọ̀ ọmọ mi ò yá? Èkejì, igi tó wà lẹ́yìn ìkùlé ilé mi, kí lọmọ yìí ṣe mọ́? Kí n já ewé ká fi wẹ̀. Èyí ò ṣe fojú di, èyí ò ṣe fojú di. Máa fún ní benefit of doubt. Eléyìí ò yé mi, mi understand ele. I can't understand anyway. Àyọ̀ká. Àyọ̀ká. Àyọ̀ká, ẹ mélòó ni mo pè ẹ́? You see, sórí tí èèyàn bá ṣoore láyé yìí tó bá rẹ́dì láti jókòó tí orí oore tó ṣe, àbùkù ló máa ń gbẹ̀yìn irú wọn. Láti torí pé o ṣoore fún mi náà, kó o dẹ̀ sọ̀rọ̀ ẹ̀ di Ọlọ́run mọ́ wa lọ́wọ́ nínú iléèwé. What is this? Wàá rí tíṣe iléèfín, wàá rí tọ̀hún fín, kò wá sẹ́ni tó bẹ̀rù mọ́nú iléèwé. This is too much and I can't tolerate it. If you don't take time, màá ní kí wọ́n pe àwọn òbí ẹ̀ wá fún mi. Lẹ́yìn tí àwọn òbí ẹ̀ bá wá bí tán, tó o bá ready láti adjust, màá dismiss ẹ school yìí. Mo pray kókó lọ́jà kó lè ṣe WAEC o. O ti gbọ́?
Ẹ lè má máa wo ọ̀rọ̀ rí bẹ́ẹ̀ sà.
Báwo ló ṣe wá rí?
Ó ní nǹkan tó wà ń di ọ̀rọ̀ yìí. Àti last time ni Mr. Pedro ti ń sọ pé àwọn fẹ́ fẹ́ mi tí mi ìgbà fún wọn.
Pedro ṣe kí ni?
In fact, wọ́n kọ lẹ́tà ránṣẹ́ sí mi lánàá. Torí ẹ̀ ló ṣe máa ń nà mí. Tẹ́ bá rò pé mo parọ́, lẹ́tà yẹn wà lọ́wọ́ mi.
Pedro fẹ́ toast wọ. Pedro fẹ́ toast ẹ. Lẹ́tà.
Mi láti last time tó láwọn fẹ́ fẹ́ mi sọ.
This is wonderful. Mo rí proof pé handwriting Pedro lélẹ́yìí lóòótọ́.
And Mrs. Coker gan, ẹ má bínú sir, I'm sorry to say this sir, but Mrs. Coker wọn ò mọ̀wé rárá rárá, wọn ò mọ̀ anything.
Ẹni agbójú òkun lé ò máa jẹ́ ní agbá o. Pedro. Ah, then Mrs. Coker. Lónà, ṣé ìwọ fẹ́ sọ pé o mọ̀wé ju tíṣà tó ń kọ́ ẹ níwèé lọ ni, àbí kí ló ṣe fẹ́ sọ pé wọn ò mọ̀wé rárá?
In fact, tẹ́ bá rò pé mò ń parọ́ gan-an, kẹ́ lọ bèrè lọ́wọ́ wọn.
Keep short! Don't say that! Ọmọ ọdún mélòó ni ẹ tó máa fi mọ̀ pé ọ̀gá ẹ̀ tíṣà tó ń kọ́ ẹ léèwé sàtífíkẹ́ẹ̀tì kò jẹ́ ní ìtọ́ fi wọlé ìwé? Éèjì wo ni wọ́n wà nígbà tó máa wọlé ìwé yẹn? Will you keep short? Kí ló fẹ́ wọlé yẹn?
In fact, ẹ lè lọ sí education authority kẹ́ lọ confirm, fake result ló ń lò.
Ah, omi ń pé o dẹ́ ẹ lójú tó sọ ìyàbí bẹ́ẹ̀ kọ́?
Ara ló sọ fún mi sir.
Ṣé mara yìí náà ló tún sọ fún ẹ? Ara yìí náà ló tún sọ fún wọ ipe èèyàn kan fake result ló fi wọṣẹ́.
Gbogbo nǹkan tó ń kọ́ wa, gbogbo ẹ̀ kò sílè tó correct nínú ẹ̀. Tí n bá ti délé, tí n bá ti gbé textbook pé kí n check ẹ̀, máa rí i pé kò correct.
Àkọ́kọ́, proof ti wà lórí ti Mr. Pedro, àmọ́ Mrs. Coker tá à ń sọ̀rọ̀ ẹ̀ yìí, èèyàn ní láti wà very very careful.
Rárá sir, mi ìmọ̀wé jù wọn lọ, bọ̀ textbook tí mò ń wò, wọn ò lè parọ́ mọ́ wọn. Besides, fake certificate ni Mrs. Coker ń lò. Ẹ lè confirm tó tẹ́ bá rò pé mò ń parọ́.
Wẹ́ síbẹ̀síbẹ̀ mo fẹ́ gbọ́, tí ráìsì bá ń pàkúta, wọn kì í gbọ́ lẹ́nu oníbàárà. Ó kéré púpọ̀ láti máa sọ fún àwọn tíṣẹ̀ tàbí kó máa wojú wọn. Mi ò ní tolerate ẹ̀. Is that okay?
Bẹ́ẹ̀ sir.
Anything tí wọ́n bá ṣe fún ẹ tàbí o ní any correction tó bá rí i pé o lè sọ fún wọn, wàá sọ fún mi, àmọ́ mo ṣe máa adjust ẹ̀. And gbogbo ohun tó ń sọ pátátá yìí, Ìkọ̀kọ̀ náà méjì ò gbọ́dọ̀ bọ́ sí o.
Yes, sir.
Is that okay?
Yes, sir. I'm sorry, sir.
You can go.
Thank you, sir.
Mr. Pedro, love letter. Mrs. Coker, no result. Mr. Pedro.
Yes, sir.
Mrs. Coker, Mr. Pedro. Ẹ wá sọ fún mi lọ́fíìsì lẹ́ẹ̀kan nípa ọ̀rọ̀ ọmọ Àyọ̀ká yẹn.
Ẹ sà, ọmọ Àyọ̀ká yẹn, ọmọ kọ́mọ lọmọ yẹn. Ẹ jẹ́ ká gbé ìgbésẹ̀ lórí ọ̀rọ̀ ọmọ yẹn sà. Ọmọ burúkú lọmọ ẹ bẹ́ẹ̀ kó balẹ̀ ìwé jẹ́ sà o.
Will you keep short? That is why ló ṣe ṣe pàtàkì fún àwa tí a bá jẹ́ olùkọ́ ká máa ṣèwádìí nǹkan ká tó gbọ́ ọ̀rọ̀ ẹnu ẹnìkan sí ẹnìkejì.
Bẹ́ẹ̀ ni sà, ó ṣe kókó sà.
Mr. Pedro, Mr. Pedro, so ó ní ohun tó ṣe fún ọmọ yẹn kí ọmọ yẹn tó máa tẹ́jú ẹ̀ mọ́lẹ̀ ipò orí ẹ̀ fi abẹ́ẹ̀kọ́.
Èmi sà, kò sí nǹkan tí mo ṣe fún sà.
Òṣèlú ti fún.
Bẹ́ẹ̀ ni sà.
I see. Òṣèlú ti fún lóòótọ́. Evidence to prove ti wà lọ́wọ́ mi. Ẹ jọ̀ọ́, ẹ bá mi wo lẹ́tà yìí, bá mi wo ìwé yìí, ẹ bá mi wo handwriting ẹ̀ tó wà bí àti tó kọ sí. Please look at it.
Mr. Pedro, àṣẹ ẹ̀ láyé. Too bad. Ọkọ tẹ̀ ṣe yóò dáa rárá rárá.
Pedro! Òkè ọmọ mọ́lẹ̀ ní èjì tọmọ yẹn wà, ipò fẹ́ máa fẹ́ tí o tó bá ṣe yes, wàá máa bọ̀ láti ẹ̀ abẹ́ẹ̀kọ́.
Wọn ò ní tìjú, wọn máa wọlé náà ni.
Jọ, mélòó ni ọmọ ẹ àtọmọ yẹn náà fi fẹ́ jura wọn lọ? Ìkànnì aláìda ayọ̀ ni ẹ. And you, so Mrs. Coker, so ìwọ náà fẹ́ lẹ́nu ọ̀rọ̀.
Ẹnu mi tọrọ o, èmi ò ṣe oníṣekúṣe, mi ò ṣe oníranú bíi ti Mr. Pedro o.
Ojú gbà méjì fún ẹ lọ́wọ́. Ṣé bí o tó sọ ni pé ọmọ yẹn ó ń disturb ẹ, a máa ó mobilize àwọn mate ẹ against ẹ?
Bẹ́ẹ̀ ni, bó ṣe máa ń ṣòṣì ẹni yẹn tí bá kọ yá níbí ni olórí burúkú lọmọ yẹn.
Ó tọ́ ni, mo lọ sí inú class wọ́n sì mo rí pé púpọ̀ nínú ohun tí o kọ́ wọn kò correct lóòótọ́. Yes! For your information, ìwádìí tí mo ṣe fi mọ̀ mí pé fake result ló fi wọ́n ṣe tíṣà.
Mrs. Coker, fake result.
Àǹtí kò kà wá rí bẹ́ẹ̀. Tó bá padà bẹ́ẹ̀ pé mo parọ́ mọ́ ẹ, èmi àti ẹ a máa jọ dé Zonal Education Authority lọ́la láti confirm tó bá jẹ́ òótọ́ ní àbírọ́.
Yes, sir. Bẹ́ẹ̀ dá tó
Yes. Yes. Kí ló fẹ́ sọ? So is it true? Ṣé òótọ́ ni pé fake result ló fi wọlé? Ah, kò lè yí ẹ. Àyè tẹ máa ń lo connection yìí, ẹ lo connection, mo mọ lágbájá, mo mọ tàbẹ̀jù wà láì mọ ọ́. Ìwà wa kọ́ wọn ní ìwé kan, ẹ̀yìn kọ́ wọn yẹn lọ ṣèdánwò níta kó pass. Nígbà tó bá jẹ́ 1 plus 1 fún àwọn máa fún àwọn yìí, wọ́n wá bọ́ síta láti ilé ìwé, wọ́n lọ ṣe exam, wọ́n á fail. Wọ́n á nílé ìwé tí wọ́n ti wá wọ̀ kọ́ wọn dáadáa láì mọ̀ pé ẹ̀yin kàdá nínú rẹ̀ sì tẹ wà nínú ilé ìwé yẹn lẹ́ ń bàtà wọn yẹn jẹ́. Ojú gbà mí ti fún. Yes.
Ẹ jọ̀ọ́ tó lọ sà, mi ò ní ṣe bẹ́ẹ̀ mọ́ sà.
Yes, o kò tiẹ̀ ní course láti ṣe bẹ́ẹ̀ mọ́ rárá. O ò ní ní opportunity ẹ̀. For your information, ní àárọ̀ la ẹ máa pọ̀ sí Education Authority láti lọ jẹ́ àwọn case. So please be prepared. Ẹ madam, ẹ mo rí bẹ́ẹ̀ náà ẹnu yín mú fowó àbẹ́ẹ̀kọ́.
No, sir, mi ò ló fẹ́ mi.
Ẹ yes, ìwọ náà try kó o múra lẹ̀ torí pé àwọn ibi táyọ̀ ká máa bá yọ sí kan nínú náà tó bá fi yà.
Èmi náà ò ní ṣe bẹ́ẹ̀ mọ́ sáà. Olórí burúkú ọmọ má ṣàǹfààní ẹ̀.
Tẹ̀dọ́ bọ́ tajà rẹ̀. Ẹjọ́ lẹ́yìn ọjọ́ lọ bí kọ́ takú sínú lébí ìgbà tó jẹ́ pọ̀ ní jáde mọ́ ni.
Ẹ̀gbọ́n Àdìgún.
Ẹ̀gbọ́n rẹ̀ wò ní.
Ẹ̀gbọ́n Àdìgún.
Ebe. Ipe àjọ lọ sí ta ẹgbẹ́ kiri pati o. Ẹ ṣé bọ́ọ̀sì lọ pati ni àyè kò yé mi. Sáà lọ pati mọ́ ni.
Bọ̀dá Àdìgún, ìṣọ̀bọ nígà.
Ìṣọmọ nígà.
Ìṣọ̀bọ nígà náà.
Dákun, kí ló ṣẹlẹ̀ jáde ká máa lọ bí tá à ń lọ?
Bọ̀dá Àdìgún, ẹ wá, ó tiẹ̀ lọ́rọ̀ kan tí mo fẹ́ béèrè lọ́wọ́ yín. A dẹ̀ kó ọ̀rọ̀ èèyàn ọjọ́ tí ó ní pé wèrè ló pa ìyá yín. Ṣé ẹ ti béèrè lọ́wọ́ bàbá pé báwo?
Sọ mi pé ṣé pé wéèrè ló pa ìyá yín ni. Bọ̀dá Àdìgún, kí ló dé?
Irú orí burúkú ọ̀rọ̀ wo ló ń béèrè lọ́wọ́ mi?
Bọ̀dá Àdìgún, ẹnu tèmi máa bò ṣé bá máa pa fáyà pé wéèrè ló pa ìyá yín o. Bọ̀dá Àdìgún, èmi akọ́lọ́ pé wéèrè pa ìyá Bọ̀dá Àdìgún.
Ẹ mọ̀ gbà mí lọ́wọ́ tẹ̀dó torí ọ̀lọ́ tí wèrè ni ọ́ ni gbọ́dọ̀ ti ya wèrè báyìí nísìn. Ó dáa o, tó bá jẹ́ pé ánsà ló fẹ́ gbọ́ o. Ìgbà tí mo délé mo béèrè lọ́wọ́ bàbá o, wọ́n ti ní wèrè ló ṣàyàpá o, ẹ̀yìn ò ti kọjá o, yá lọ sí ìjìká mọ́ lọ́bí tá lọ.
Bọ̀dá Àdìgún, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, nítorí Ọlọ́run, ẹ bá mi ṣe rìmíìsì ọ̀rọ̀ tẹ́ sọ pé wéèrè ló ṣàyà yín.
Ẹ mọ̀ gbà mí kẹ́, wọ́n wá di assignment. Ìwọ la assignment olórí burúkú wọ́n wá di ẹ̀ báyìí. Kí mo ṣe mi rìmísì orin láì jẹ́ pé bóyá mo jẹ́ Jimmy Jat. Àdìwèrè ló ṣàyàpá ọ ní kí mo ṣe rìmísì. Lọ múra ká mọ́ lọ́bi tá lọ jàre.
Bọ̀dá Àdìgún, ṣé ẹ ti ka ìwé aláwùyé?
Kí ni aláwòye sọ?
Ìwé aláwùyé ni ẹ̀yin tí wílé bá pa bàbá, ìyá, daddy, ẹ̀gbọ́n daddy, brother, uncle, sister, ẹ̀gbọ́n, cousin daddy, mummy, sister, ẹ̀gbọ́n mummy, mummy daddy ẹ̀, ah, wèrè ló máa padà pa òun náà.
Tẹ̀dó.
Bọ̀dá Àdìgún.
Mo rò pé rèrè ò pé wèrè ń sáwọ náà pa irú ọ̀rọ̀ sí wo nu. Ṣé ìsọ ni pé kò ṣèjà rẹ ni mo lọ gbé ni tí gbogbo wàhálà ẹ kí yóò tí ó tó wọn ṣẹgbẹ́ ìyá mi kájọjọ́ máa rìn káàkiri. Lọ múra ká máa lọ jàre, wèrè ó sà ó pa.
Bọ̀dá Àdìgún, ẹ farabalẹ̀ kẹ́ ẹ gbọ́rọ̀ tí ẹ̀mí ń sọ fún ìjọ yín o. Ẹ wo bí ẹni tí wèrè bá pa ìyá ẹ̀, wèrè ló máa padà pa. Dandan dandan, wèrè ló máa padà pa yín, Bọ̀dá Àdìgún.
Wèrè ni ó pa ọ.
Ẹni tí wèrè bá dé pa yẹ, tí n bá tún bá yín sọ̀rẹ̀, wèrè ló máa padà pè mí náà. Èmi dábẹ́ sùn rẹ láyọ̀ olùgbàlà láàrin èmi àti yín, ọ̀rẹ́ kan mi lè gbẹ̀gí wèrè pa mí. Ẹ bá bá mi lájọ yọ, ẹ bá tà.
Tẹ́dọ̀.
Bàtà.
Ẹ hàn bá mi tẹ́dọ̀. Ah, mo dáràn, èébú ara mọ̀ ló bú mi. Wèrè ó sáwọ náà pa o. Mo rò pé ìrẹ́ dàrú. Ṣé kò ṣe jà rẹ ni mo gbé kémi tó mọ gbọ́ ìsì wèrè tẹ́mi ò mọ̀ rí ni sọ̀rọ̀ lọ pátí mọ́. Kò sí wàhálà.
Ọ̀rẹ́ mi kọ́.
Ọ̀rẹ́ wà nílé, ó wà ní ṣọ́ọ̀bù mẹ́ẹ̀.
Ó dà máa mú wa fẹ́ ra àlùbọ́sà.
Ẹ̀ẹ́n. Ṣo fẹ́ ló ń sìn ni?
Bẹ́ẹ̀ ni màá fẹ́ lọ sí.
Ìdí tí mo fi ń béèrè ni pé èyí tí a ní ṣọ́ọ̀bù ó ti bàjẹ́. Ká sọ pé bí ọ̀la ló fẹ́ lò, bá ní kó ṣe sùúrù torí èmi náà fẹ́ lọ sọ́jà lọ́la láti lọ ra àlùbásà.
Bó mo fẹ́ lọ báyìí báyìí ọ̀hún, kí ni mo mú
Ok, jẹ́ ká wọlé náà bí a ṣe lè rí lè tó dá ń bẹ̀.
Àyọ̀ká, àlùbọ́sà tó wà nílé yẹn, ẹ ṣe bó ti bàjẹ́?
Kò bàjẹ́ mọ́mì, àlùbọ́sà wà.
Gbé wá.
Ọ̀rẹ́ mi, ọ̀rẹ́ mi.
Ẹ ká sọ báwo ni? Àlùbọ́sà lè.
Ẹ mẹ́rin náà mo fẹ́. Èló ni mo rí?
1,000 lẹ́fún mi.
Ẹ mo fẹ́ change tó kù náà.
Ọ̀ ẹ ṣé mà.
Ọ̀rẹ́ màá ṣe mà. Ó dà mà.
Báwo ló ṣe ṣẹlẹ̀? Torí èmi àti ẹjọ́ rí àlùbásà ìlànà kó ti bàjẹ́ tí mo dẹ̀ sọ fún pé kò dánù láàárọ̀ yìí.
Lóòótọ́ ló pé ó ti bàjẹ́ lánàá, ṣùgbọ́n nígbà tí màá fi débẹ̀ mo rí i pé kò bàjẹ́ mọ́ ni mo ṣe filẹ̀.
Kò bàjẹ́ mọ́.
Mélòó ló rà?
200.
Mélòó ló fún ọ?
1,000 ló fún mi.
Kí ló ní kó fi 800 ṣe?
Wọ́n fún mi.
Ó fún mi. Owó ọ̀hún dà?
Lẹ́yìn lọ change fún mi.
Láti ìjọ ó dẹ̀ fi kíní yìí fi ń òun postpone kíní fún kó jẹ́ pé kí n bóyá ewu tó yìí. Wàláì, bọ̀ lálẹ́ yìí ó ti dá mi lójú pé gbogbo ilẹ̀ lérí yẹn máa wo gbogbo kọ́nà yẹn tán lálẹ́ yìí.
Má bínú jù, àwọn òbí mi wọn ò fún mi láyè. Ṣáàṣì nǹkan tó fẹ́ ṣe kí àkìntè máa lọ́wọ́n ní pẹ́ máa wá mi kiri.
O tiẹ̀ ní láti sọ fún mi. Sórí level tí mo wà yìí lásán. Ṣé o tiẹ̀ rí mo tiẹ̀ ti ṣe léyìí? Ẹ̀rín wo ló wá ń rín báyẹn sí? Kí ló dé tó ń rẹ́rìn? Kí ni mí ní ẹ̀rín tó ń rìn? Ẹ gbà mí o!
Ìwé ẹlẹ́dàá mi mà ṣàánú mi. Ṣé ọ̀rọ̀ yìí ò ti máa di nǹkan míì sí? Ìgbà tó kọ́ bẹ̀rẹ̀, wọ́n dùn mọ́ mi inú, inú mi ń dùn. Nísìnyí ó tiẹ̀ ti wá di nǹkan mi, ó ti ń ni èmi fúnra mi lára. Mo wá di èèyàn tí ó lọ rẹ̀ mọ́. Gbogbo ọ̀rẹ́ mi ti sá fún mi. Tí n bá rìn lọ school gan-an, ah, tó ṣe é ṣe sí mi gan, èmi gan mọ̀ pé nǹkan ṣe mí. Ẹ́n? Gbogbo eléyìí sú mi o. Boyfriend mi gan tó ń fìfẹ́ hàn sí mi gan, ó ti rí nǹkan mi lára mi, ó ti sá fún mi. Kí ni mo fẹ́ wá ṣe? Ta ni mo fẹ́ ro eléyìí fún tó máa understand mi? Wọn ò lè understand. Ta ni mo tiẹ̀ fẹ́ sọ fún nígbà tí gbogbo èèyàn ti sá fún mi? Ṣọ́rọ̀ yìí ò tí kò ṣeé ṣe kó ti máa di nǹkan míì sí. Ah! Ooo, gbogbo eléyìí gan ni mi understand, kò yé mi mọ́, ó ti sú mi. Ah! Ọlọ́run ẹlẹ́dàá mi ṣàánú mi o. Ọlọ́run ṣàánú mi o. Ah! Kí mo tiẹ̀ fẹ́ wá ṣe ń sìn?
Ìyá Àyọ̀ká, bàbá Àyọ̀ká, ẹ jáde, ọmọ ìnímúlẹ̀ wà. Bàbá Àyọ̀ká, ìyá Àyọ̀ká, ẹ máa bọ́ ń ta. Mo wá bá yín jà ní o, torí ẹ mọ ọmọ obìnrin tẹ bí tẹ́lẹ̀ tẹ́lẹ̀ bí wọn ẹni mọ̀ ló wà tó mú káàkiri gbòòrò kó má bọ́ ọmọ tèmi rìn mọ́ o.
Ẹ jọ, kí l'Àyọ̀ká ṣe?
Má bí lè kí ló ṣe o, torí ẹ mọ ọ̀rọ̀ ọmọ tẹ́ bí kó lórí ó ti yọ lórí burúkú, má lè sọ ọmọ tèmi lórí burúkú o.
Ọmọ mi ò lè sọmọ tí ń dolórí burúkú. Nǹkan tó bá ṣẹlẹ̀ gangan ni kẹsì.
Ẹ mọ ọ̀rọ̀ ọmọ tẹ́ bí pé ó sì yàkúyà sí gbòòrò, kó má sọ ọmọ tèmi lórí burúkú o. Mo ná ó lé àwọn ọmọ tèmi lórí ni o, kó má bàa sọ ọ́ olórí burúkú o. Tí n bá bá yín sọ, tẹ́ bàbá sọ tó bá gbọ́, máa fọlọ́pàá gbé ni o. Ó dáa, tí n bá tẹ̀ ní kí n fọlọ́pàá gbé, mò ń pẹ́yìn àti ẹ̀lẹ́ ní OPC ni màá fi gbé. Nígbà táwọn OPC bá jẹ́ ń yà, ẹ̀ mọ̀ oríyàn tí mo jẹ́. Bóyá ilẹ̀ ẹ̀kọ́ kò gbọ́ ni o, àbí ẹ̀kọ́ kò gbà ni o, aṣojú èmi àti yín.
Bàtúndò, ẹ ṣe sùúrù.
Ẹ̀yin tẹ́jú máa fi pàbẹ́ yìí.
Ọlọ́run máa ṣàánú mi o. Ọlọ́run máa gbà mí lọ́wọ́ asọ̀nilẹ́nu ọmọ yìí o. Ọlọ́run ló mọ ọkọ tó tún ṣe é sí i. Ayé mi, mo dáràn, mo dáràn.
Wá, mo ní kó má wá mọ́ láyé láyé ẹ, má wá mi wá sí ibà ẹ̀ mọ́, ṣó fẹ́ pa mí ni? Ah, wà ná ta lé ilé ẹ̀gọ́ tó máa yọ àdá sí lójoojúmọ́. Má wá sí ibà ẹ̀ mọ́ láyé láyé ẹ, mi tiẹ̀ fẹ́ rí ẹ, mi fẹ́ rí ẹ mọ́. Ẹ má wá sí ibà ẹ̀ mọ́, má sọ mí di wèrè o, mi fẹ́ rí ẹ mọ́, mi tiẹ̀ fẹ́ rí ẹ láyé láyé mọ́, má wá sí ibà ẹ̀ mọ́. Kí ni problem ẹ gan? Má wá sí ibà ẹ̀ mọ́, kí ni problem ẹ? Ṣó fẹ́ sọ mí di wèrè ni? Má wá sí ibà ẹ̀ mọ́, ah, fi mí lẹ̀ jàre, ah, àbí kí ni mo. Daddy, ẹ wo, ẹ kúrò ńbẹ̀, má fara gbàdá o, ẹ kúrò ńbẹ̀. Wá, daddy, mo ní kẹ́ máa lọ, ẹ má lọ fara gbàdá.
Ẹ gbà mí, ìran mi ò ya wèrè rí, kí ni aṣọ mọ̀ yìí?
Ìyá Àyọ̀ká.
Ìran mi ò mọ̀ ya wèrè.
Ìyá Àyọ̀ká.
Láyé láyé ẹ, má wá sí bíbá ẹ mọ́, má wá sí mi ìtẹ̀ fẹ́ rí
Ọmọ mi ò ti fẹ́ ya wèrè.
Ìyá Àyọ̀ká.
ẹ mọ́, mi ìfẹ́ fojú rí ẹ mọ́, mi ìfẹ́ rí ẹ rárá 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 mọ́.
Ìyá Àyọ̀ká, wà lóhun tó mọ ẹ̀dánwò nulẹ̀. Ọmọ rẹ̀ mà ti ya wèrè. Lọ́mọ yẹn sọ pé nǹkan bẹ́ẹ̀ o, bàbá yẹn kún bẹ́ẹ̀ o, ẹ má jẹ́ wọ́n sáyín ládàá o. Ó nìkan lọ́ọ́ dá dúró. Ní wọ́n sọ̀rọ̀ bẹ́ẹ̀ pàtàkì lọ́wọ́ àmẹ́.
Ọmọ tèmi ya wèrè. Ọlọ́run jẹ́ kọ́mọ tèmi ya wèrè. Ṣé mo máa ń sọ fún yín? Ṣé mo máa ń sọ fún yín ẹ̀ kí ń gbà mí gbọ́? Ẹ dẹ̀ ti fojú ara yín rí nìyẹn. Bí ó ṣe máa ń ṣe nìyẹn. Ẹ
Ṣé pé ó tó báyìí?
ó tiẹ̀ tún jù báyìí lọ.
Ayé mi o. Àmọ́ ìyá Àyọ̀ká, ogún mọ gbogbo ìran mi, kò mọ̀ sí wèrè ìran mi. Ọ̀dọ́ yín nìkan máa wọn tán o.
Ìtumọ̀.
Torí kò yé mi, kì í pé mo sọ pé ìran rẹ náà ya wèrè wà mọ́, kò yé mi bí ó ṣe ń ṣe ni o.
Ẹ bẹ́ẹ̀ kẹ́yìn náà kẹ́ ẹ ní sùúrù, kẹ́ ẹ wo àwọn ìran yín dáadáa. Mo sọ wípé wèrè kan wà níran yín. Nǹkan tẹ́ bá máa ṣe ni kẹ́ ẹ ṣe o. Nǹkan tẹ́ bá fẹ́ ṣe sí ni kẹ́ ẹ ṣe sí. Nítorí pé ẹ ọmọ tó bá da ẹ tìyẹ́ ẹ ní, èyí tí ò bá da ẹ kiri kan tìyẹ́ ẹ ní. Àìmọye ọjà tó máa wà lórí igbá mi tó ti máa expire. Tí Àyọ̀ká dẹ̀ máa fi yé mi wípé àmá mi ẹ má dà wọ́n nù, èèyàn kan máa wá rà. Mo tún máa rí expiring dates lára ẹ̀ ńkọ́, á ní wọn ò ní ìlú ọkọ̀ máa wò wọ́n ní rẹ ni. Lóòótọ́ wọ́n á dẹ̀ wà, wọ́n á dẹ̀ gbé ọjà yẹn jó báyìí, wọ́n á wo expiring dates lóòótọ́, wọ́n dẹ̀ ní rí pé ó ti expire, wọ́n á dẹ̀ ra ọjà, wọ́n á rà lọ.
Mélòó mélòó mo fẹ́ máa sọ fún yín?
Ìyún ọmọ rẹ náà.
Ọmọ wa kì í ṣe ọmọ tèmi nìkan. Tó pọ̀ tí wàá rí báyìí só ti di ọmọ tèmi. Ọmọ tẹ́ ẹ̀ ń pọ̀ tẹ́ ẹ̀ ń gbẹ́jọ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀, ọmọ mi, ọmọ mi, níṣò ti di ọmọ mi àbí?
Ẹ bó ni ṣé àpò ń bímọ ọ̀ràn ni obìnrin náà ní nǹkan rẹ, torí èmi ò tiẹ̀ lè sọ pé mi ò ti gbé wá lélẹ̀, ara sì fún mi náà ọmọ tó kò fi kọ́ lọ́jọ́ mi.
Ṣe bí bọ́mọ jọ ṣòkòtò àjọ kíjìpá, èmi ló jọ, èmi ló mú kọ́lọ̀ ẹ̀. Ẹ̀ ṣe bọ́mọ tẹ́ máa ń praise lélẹ̀.
Ìmọ̀ ọmọ eléyìí.
Ẹ̀ mọ ní o.
Ìmọ̀ irú eléyìí.
Nǹkan tẹ́ bá fẹ́ ṣe ni kẹ́ ẹ ṣe sí i.
Bálọ̀ ló tó ti sọ pé wọ́n ti ju àdá wá.
Àdá nìkan ẹ tí rí ìbọn.
Ní lọ rí ìyá Àyọ̀ká tí ẹ dùn kí ni nísìn mo ń wò pé kí n lọ sọ fún pásítọ̀ wa, àmọ́ tí n bá ní sọ fún pásítọ̀, àrùn wo ní sọ pé ó ṣe báyìí nísìn? Ṣé ń sọ pé ọmọ mi dolóṣèlú nú èmi ni? Torí ńgbà bẹ́ẹ̀ ṣe ń pariwo àfi bẹ́ẹ̀ pé bẹ́ẹ̀ ṣe máa ń jà ní house.
Ẹ wọ ẹwọ, mo fọlọ́run bàbẹ̀ yìí, ọmọ tèmi ò ya wèrè. Tẹ́ bá dọ̀dọ̀ pásítọ̀, ẹ sọ fún pásítọ̀ pé ó dàbí pé ó ní skọ́skọ́ lórí.
Ìyá Àyọ̀ká, kí n pọ́ ọmọ rẹ ní sikọ́sikọ́ lórí.
Ẹ̀yin lẹ mọ̀. Àbí ṣe máa wọlé lọ kẹ́ lọ pàrọ̀ aṣíkẹ́ tó lọ?
Ah, ìlè wọlé àní ó ní bọ́ta ni ìjọba rojú ló fi wò mí, kò tiẹ̀ rí mi bí àfẹ́ pé òun lójú mi lọ ni ní pàṣẹ fún mi ní pálọ̀ mi. Ọjọ́ bá lọ́ngbọ̀ ẹ̀pọ̀ tí ń rí tipẹ́ wọ́n àpọ̀ lọ padà ní sáré lọ ná.
Àyọ̀ká o, alágbára. Àyọ̀ká o, ara ló sọ̀rọ̀ fún mi. Kò ṣe kọlù, kò ṣe báwí, kò ní bẹ̀rù o. Àyọ̀ká o, alágbára. Kò sẹ́ni tí ò lè bá wí, kò sẹ́ni tí ò lè bá jà o. Àgbàlagbà ọjọ́ lójú o.
Ẹ dákun olùsọ, ẹgbàá mi ẹ̀ ní dààmú.
Ẹnu ọ̀ka nílé tilẹ̀ tó kó.
Ọmọ mi lọ́mọ ṣàdédé yọwọ́ ọkọ̀ máa yé mi o, ìsìn mẹ́rin tí mo sẹ̀ ń ebúyàn jẹ́jẹ́ mi mò ń lọ o.
Abámọ̀dé jà o, abárúgbó jà o, kò ní bẹ̀rù ènìyàn o.
Ọmọ mi ló bẹ̀rẹ̀ sí ṣe gángan o, ìran mi ò sì yá wèrè rí, ìmọ̀ bí tiẹ̀ ó sì ajá kọ̀kọ́ yọkọ̀ sàdé dúró nu pálọ̀ mi báyìí ni yóò bá máa sọ̀rọ̀ yóò àti mi pé òun ti dájọ́ lẹ̀ pé ń bẹ̀yẹn bí 100 sọ̀rọ̀.
Àyọ̀ká ni o nílé lóko. Kò sẹ́ni tí o kò síbi tí a ò ti rí Àyọ̀ká o.
Mo kàn jọ júbẹ̀ báyìí ní bá tó sọ pé láti mẹ́kún bẹ́ẹ̀ má jẹ́ wọ́n sáyín ládàá, má jẹ́ wọ́n sáyín ládàá. Mo ní kí ni ní ọ̀sán ládàá ńgbà tó ń tọ̀hún lórí ìdè òburú, kí ni yóò pè mọ́ sí mo sàn pé ẹkún bẹ́ẹ̀ ẹkún ẹkún bẹ́ẹ̀.
Àyọ̀ká o, alágbára. Àyọ̀ká o, alágbára.
Mo ní à eruku lélẹ̀. Mo sì sọ fún ìyá rẹ̀ ní ti máa ṣe bẹ́ẹ̀ tipẹ́tipẹ́ pé òun sọ fún mi ìjà kúnra ni. Èmi ò mọ̀ pé tó le tó báyìí ni ohun tí ìyá rẹ̀ máa ṣàlàyé fún mi. Èmi wò ó rò pé ọ̀rọ̀ sí ń kó tóbi máa sọ ni àsórí jìnnà ni. Ẹ dákun, ẹ ràn mí lọ́wọ́, ẹ ní dààmú o.
Kí lorúkọ ìránṣẹ́ náà?
Àyọ̀ká ni ìránṣẹ́ kọ́ ọmọ mi gángan ni.
Ẹ ìránṣẹ́ náà la máa pè é, ìránṣẹ́ la máa pè é.
Ẹ má bínú, ọkàn mi ò papọ̀ ni.
Àyọ̀ká, Àyọ̀ká. Ṣe rí àkọ́kọ́ náà, ohun tá a máa ṣe ni pé màá pèsè omi ìyàsímímọ́ fún yín. Ṣe rí omi ìyàsímímọ́ yìí tí n bá ti gbé fún yín, ẹ gbé lọlé, ẹ fún ní díẹ̀ mu. Ṣé tẹ́ bá fún mu ó máa mú?
Bí ọba gbà yín dàdúbúlẹ̀ kí n rọ ṣé mo bí nǹkan mi.
Ẹ kí wọn bá ṣáà ti kó sí lẹ́nu. Ṣe rí tó bá ti lè gbé mi, ẹ fi yòókù lẹ̀, yòókù lẹ̀ kéré. Tó bá ti gbé mi tó mú, gbogbo nǹkan tẹ́ bá bá sọ ló máa gbọ́. Tẹ́ bá ti wá mú débì báyìí, ẹ wá wò, Ọlọ́run á kọ́ wa mọ̀ ṣe. Gbogbo nǹkan tó kù kékeré níwájú Ọlọ́run.
Ẹ ṣé, mo dúpẹ́ o.
Ẹ fọkàn yín balẹ̀.
Ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun, mo dúpẹ́ o.
Ọlọ́run ló ní, Ọlọ́run ló ní, Ọlọ́run á ṣe, Ọlọ́run á ṣe.
Ẹ dákun o, ìran mi ò yá wèrè rí o, bó ni ó ti á bẹ̀rẹ̀ lórí rẹ̀?
Ẹ fọkàn yín balẹ̀, ẹ fọkàn yín balẹ̀, ń kékeré tọ́lọ́run lè ṣe ni.
Dákun, ẹ ṣe. Ọkàn mi balẹ̀, ẹ sọ pé kékeré ẹ ṣe o, ẹ ṣe olùsọ o, àmì o.
Ó ti dára. Ọlọ́run á dúró tì yín, Ọlọ́run ní fi í sílẹ̀ o.
Lẹ́dàá mi, ìran mi ò yá wèrè rí o.
Nǹkan kékeré ni. Ògo ni fún ọmọ, ògo ni fún Ọlọ́run mọ́, bí ó ti wà láti kọ́ ṣe, ó ń bẹ nísìnyí, bẹ́ẹ̀ ni yóò sì máa rí.
Ní ìgbà gbogbo ayé àìnípẹ̀kun. Àmín.
Já kira ìjà Olúwa, ṣẹ́gun wá.
Ọba Olúṣẹ́gun wá ṣẹ́gun ọ̀tá fọmọ jágìrà ìjà wa gbọ̀mọ́ rẹ̀ sókè.
Bẹ́ẹ̀ hallelujah. A kò já nígbà mẹ́ta, a sọ fún Ọlọ́run pé gbogbo ìmísí òkùnkùn tó wà lára ìránṣẹ́ yìí kọ́run kó bẹ̀rẹ̀ sí máa lè jáde. Já mẹ́ta àdúrà, já, já, já.
Jehova, Jésù Kristi, Michael mímọ́, Olúwa, ìrọ̀lẹ́ ìjọba gbogbo ẹ̀mí òkùnkùn nínú ayé mi
Wọ́n bẹ̀rẹ̀ sọ̀rọ̀ fífún wọn gbogbo àlejò tó wà ní ọ̀gá rẹ lórúkọ Jésù, ó yá jáde lọ, ó yá mo ní kó jáde lọ, agbára kó jáde, agbára kó jáde, ọwọ́ ayé kó jáde, ọwọ́ oṣó kó jáde, ọwọ́ àjẹ́ kó jáde, ìmísí òkùnkùn ó yá dágbére lágbára Jèhófà, mo ní kó dágbére. Mo pa aláṣẹ mi ìdálábà gẹ́gẹ́ bí ikọ̀ àti ìjọ Ọlọ́run.
Mo ní kó jẹ́wọ́ ń bó lọ gbà lọ́nà.
Bá ṣe ṣe lẹ́sìn tán, mo lọ sọ́dọ̀ Túndùn pé kí n sáré lọ ṣe assignment mi tó máa bọ̀ nílé ni.
Ọ̀dọ́ tó ń lọ sàsámẹ́ntì ilé tiẹ̀ ò ṣe sàsámẹ́ntì. Ṣé ilé tó lè ṣe ilé àsàmẹ́ntì? Àsàmẹ́ntì ò ṣe é ṣe inú ilé mi bì. Àyọ̀ká, ó ti bẹ̀rẹ̀ ìrìnkúrin àbí?
Rárá sá, ọ̀dọ̀ Túndùn ni mo lọ.
Kí ló mi lẹ́ẹ̀kẹ́ rẹ̀? Ṣé Àmì ẹnu ọkùnrin kọ́ mò ń wò lẹ́ẹ̀kẹ́ rẹ̀. Kí lẹ́nu ọkùnrin wá wá dẹ̀kẹ́ rẹ̀? Ọkùnrin bẹ́ẹ̀ kẹ́ àbí? Ọkùnrin bẹ́ẹ̀ kẹ́ àbí? Bọ́lá lọ, padà sí. Padà sí. Ìnà màdí kọ́ sá, ó yẹ bọ́ sí àyè. Mo ní kọ́ bọ́ sí àyè. Tí n bá mú ọmọ ẹ̀ bọ́ sí àyè. Ayọ̀ká. Ayọ̀ká. Mo ní kọ́ bọ́ sí. Má máa lọ bá o. Má wọlé wa mọ́ o. Má wọlé wa mọ́. Òní ní ìyá rẹ̀ ọ̀sẹ̀ tó bí ọ fún mi. Ọmọ mi lẹ́nu ọkùnrin hàn lẹ́gbẹ̀ẹ́ rẹ̀. Mo rò kórí ẹ̀ dàrú. Ayọ̀ká. Ayọ̀ká. Ó ti dà. Ó tẹ̀. Ọmọ yìí, ọ̀bẹ bí lọ́kàn balẹ̀.
Àyọ̀ká o, alágbára. Àyọ̀ká o, ara ló sọ̀rọ̀ fún mi. Kò ṣe kọlù, kò ṣe báwí, kò ní bẹ̀rù o. Àyọ̀ká o, alágbára.
Ẹ jọ, ṣé ẹ mọ ojú ẹ mọ̀ mi?
Kò sẹ́ni tí ò lè bá wí, kò sẹ́ni tí ò
Mo mọ̀ yín, ìyá Àyọ̀ká.
A dà fún yín.
lè bá jà o.
Ṣé Àyọ̀ká tẹ wá dárúkọ yẹn gan ni mò ń wá?
Àgbàlagbà ọjọ́ lójú o.
Ẹ jọ, ṣé ẹ bá mi rí?
Mi ìráyọ̀ká.
Ẹnu ọ̀ka ní létí kò.
Àmọ́ kò yẹ kó jẹ́ pé ọmọ tó ti dàgbà tó ilẹ̀ máa máa wá kiri.
Abámọ̀dé jà o, abárúgbó jà o, kò ní bẹ̀rù
Ó ṣe é ṣe pé wà ní ọ̀dọ̀ ọkùnrin kan tó ń nà lọ́wọ́lọ́wọ́ báyìí.
Ẹ ọmọ tèmi, ilé ọkùnrin.
ẹni.
Ẹ jọ, irú ilé náà wo nìyẹn náà?
Nínà pé méjì. Ọ̀tọ̀ ní kí bàbá ọmọ kó na ọmọ. Ọ̀tọ̀ ní kí ọkùnrin géńdé kó tún na ọmọ, kó nà gan, kó gbogbo pòtépò ra ẹ̀, gbogbo dídán díẹ̀ kó nà nínàkúnà.
Gbogbo ní sàn tọ̀tọ̀tọ̀tọ̀ àwọn ọmọ tèmi kọ́ náà máa nà ń nà kùnà. Ẹ gbà mí, ayé mi.
Òótọ́ ọ̀rọ̀ korò.
Àyọ̀ká.
Ẹ̀ dá àwọn kan mọ̀.
Bàbá Àyọ̀ká. Bàbá Àyọ̀ká. Bàbá Àyọ̀ká. Ẹ̀ ń sùn ni. Ẹ wo ohun òótọ́ sí ní wákàtí yìí o. Mi ò rọ́mọ mi. Mo ní mi ò rí Àyọ̀ká.
Lẹ́yìn ló ṣe ájí mi.
Mi ò ṣe ní ti yín. Láti bàtà tí fẹ́ lọ ọmọ, tọ́wọ́ ti sá kúrò nílé, mi ò ti wálé padà o. Mo ti wá káàkiri, mi ò rí. Àwọn ọ̀rẹ́ ìdílé wà ládùúgbò wọn mọ́ mi tó lọ.
Sọmọ náà nù. Sọmọ nù. Ọmọ tí mo fẹ́ bá tó sá lọ. Ní ìran mi, mi ì ní ọmọ kọ́ mọ́ sáré.
Kí ló ń jọjọ? Ẹ lọ́gbọ̀n ọ̀rọ̀ torí kí nǹkan tó ṣẹlẹ̀, ìran yín, ṣé ìran yín wọ́n máa ń ní ọwọ́ fẹ́ kó pàjẹ́ ni.
Tọ́ ní kíni? Ọmọ tí ò bá gbọ́ sí ìlẹ̀rù tí ṣe fẹ́ kùn pàjẹ́, mo lè mọ lọ́nà sùn ara mi. Àti máa lè fún gbogbo tó bá lè pàjẹ́ ọ pàjẹ́.
Àyọ̀ká, ìgbà mi lọ, ibo lọmọ mi wà? Ibo lọmọ mi wà yóò yọnu.
Ṣé wọ́n lọ jẹ́ máa ń sí mi ni? Àbí sọ ọmọdé yẹn tó ọmọdé yẹn bàjẹ́ rẹ̀ lọmọdé yẹn máa bá wí tí máa gbọ́ ẹ̀ lẹ́nu ọwọ́ alẹ́ pọ́ sá lọ ń gbọ́ tó lọ rárá.
Èmi mo jìyà lé lórí o. Èmi wọn ọdún ìyà tí mo jẹ lórí Àyọ̀ká, ẹ bá mi wá jáde.
Ẹ lọ, èmi ò jẹ́ nǹkan kan.
Ìyàwó lẹ́yìn jẹ.
Èyí jẹ́ nǹkan kan.
Ìyàwó lẹ́yìn jẹ. Ṣáàjì wọlé mọ rúùmù ni.
Báwa yọ olùkọ́ rúùmù, èmi kọ́ mọ̀ra jẹ kọ́ jẹ́ ń padà, àbí ó jẹ́ ọba sùn rẹ̀, ọ̀pọ̀ tàlájọ ní bọ́ rúùmù.
Bẹ́ẹ̀ ṣe ń bọ̀ bí mo ṣe ń bọ̀ra ní ọmọ mi dà. Ọmọ mi dà.
Lọ́wọ́ ní àpẹ̀wò tí mo wọ̀ wá.
Ẹ dìde. Ẹ bá mi wọ́n mi.
Má jẹ́ ló bí mi o, mo wọ olóde ikùn mi lọ tẹ́tẹ̀lé wá tó.
Ìṣọ́nù mi torí Ọlọ́run ẹ bá ẹ
Nígbà bá tẹ̀ lọ. Ṣé kó ọkùnrin jáde wá?
Ṣe rí báyìí?
Ah, pásítọ̀.
Ṣó ẹ ti rí báyìí sí i wípé ẹ̀yin fúnra ara yín lẹ fọwọ́ ara yín fa nǹkan tó ṣẹlẹ̀?
Oh.
Ẹ̀yin lẹ lé ọmọ inú yín jáde, kò dẹ̀ dára. Ẹ ò gbúdọ̀ lé ọmọ tẹ bínú jáde síta. Kódà ọmọ téèyàn ò bí gan, èèyàn ò gbúdọ̀ lé jáde síta. A lè bọ́mọ wí, ṣùgbọ́n nínú ìbáwí a ò gbúdọ̀ lọ́mọ jáde síta. Ẹ wo òru yẹn, ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí ló ń rìn lọ́gànjọ́ òru, ọ̀pọ̀lọpọ̀ àlùjọ̀nnú ló ń rìn káàkiri tó ń wábi tó máa bá sí. Ẹ wá lé ọmọ síta, ó wà lábẹ́ igi, ẹ̀mí Kẹ́mi bá wọnú ẹ̀, òun ló fà á ìrìn àjò yìí. Ẹ̀yin lẹ fà á o, kò dára rárá.
Bàbá ẹ̀ ló fà á.
Èmi mo fà á, kò kàn yẹ, èmi mo fà á. Èmi mo fẹ́ bọ́mọ wí, mo lọ́mọ mi dáta. Àyànnú sọnù ilé ọmọ mi lọ́sọ̀ ayé rẹ̀ di duplex ti ń gbé.
Ẹ wo, Pásítọ̀, ẹ jọ̀ọ́, kí ni a lè ṣe tí ẹ̀mí burúkú yẹn á fi kúrò ní ara Àyọ̀ká, tọ́wọ́ mi máa padà jẹ́ ọmọ gidi?
Ẹ fọkàn yín balẹ̀, nítorí wípé Bíbélì sọ wípé tí ènìyàn bá ní Kristi, ó ti di ẹ̀dá tuntun. Ohun àtijọ́ ti bá tiẹ̀ lọ, Àyọ̀ká ti dẹ̀dá tuntun. Àbà Àyọ̀ká ti dẹ̀dá tuntun, ẹ̀mí Ọlọ́run ti ń gbénú ẹ̀, ó ti dọmọ yín gangan. Àmọ́ ẹ̀kọ́ ọbẹ̀ ní kẹjẹ́ ká múlò wípé a ò gbúdọ̀ lé ọmọ jáde lọ́gànjọ́ òru. A lè bọ́mọ wí. Ẹ ṣe kí ni ẹ bá wí kẹ́ ẹ dẹ̀ mú sínú ilé, ẹ má lè jáde.
Olùsọ́ngbè èèyàn ya wèrè yẹn, a tún gbọ́dọ̀ bọ́ ọmọ wímọ́ báyìí. Gbogbo ẹ̀ṣẹ̀ tó bá rí ọ̀sẹ̀ láyè mo fi kọ́ Jésù. Ẹ̀ṣẹ̀ rẹ̀ wà láǹtí Jésù wá kóńjọ́ kìnìún àná, ó ti kó lọ. Ah, mo fi lẹ̀.
Mo ní ká má bọ́ ọmọ wí.
Mo ti ẹ̀jẹ̀ dá.
Wọ́n ní ká má lè síta lọ sọ.
Gbogbo ẹ̀ṣẹ̀ tó ṣẹ̀ mo fi kọ́ Jésù la.
Ẹ má jà. Ẹ̀kọ́ tó wà ń bẹ̀ ni wípé ẹ bá ọmọ wí, ṣùgbọ́n ẹ ò gbúdọ̀ lọ́mọ síta. Kò dára.
Pásítọ̀, ẹ ṣeun, ẹ máa ṣeun.
Olúwa ló ṣe.
Ẹ ṣé, mo dúpẹ́ o.
Olúwa ló ṣe. Olúwa ló ṣe. Olúwa ló ṣe.
Àyọ̀ká o, alágbára. Àyọ̀ká o, ara ló sọ̀rọ̀ fún mi. Kò ṣe kọlù, kò ṣe báwí, kò ní bẹ̀rù o. Àyọ̀ká o, alágbára. Kò sẹ́ni tí ò lè báwí, kò sẹ́ni tí ò lè bájà o. Àgbàlagbà ọjọ́ lójú o. Ẹnu ọ̀ka nílẹ̀ tilẹ̀ tó kó. Abámọ̀dé jà o, abárúgbó jà o, kò ní bẹ̀rù ènìyàn o. Àyọ̀ká ni o, nílé lóko. Kò sẹ́ni tí ò mọ̀, kò síbi tí a ò ti mọ Àyọ̀ká o. Àyọ̀ká o, alágbára. Àyọ̀ká o, alágbára ni.